Dá wọn lẹ́bi asán. Gbogbo ẹ̀dá tó ń retí ọjọ́ ẹ̀sìn yín, tó ń retí ọjọ́ ẹlẹ́yà yín, tí wọ́n ti ganúlẹ̀ di ọjọ́ ẹ̀sìn, ọjọ́ ẹlẹ́yà, lágbára ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ẹkún kíkorò ló máa gbẹ̀yìn wọn. Gbogbo ẹ̀dá tó dúró nínú kọ̀kọ̀ tó ń tafà sínú ìmọ́lẹ̀ ayé mi àti ẹ tọmọtọmọ, ọ̀run máa ju òkò ìbànújẹ́ sí wọn láàárín. Gbogbo ohun tó ń bà ẹ́ nínú jẹ́, tó ń bà mí nínú jẹ́, ọ̀run máa sọ́ dayọ̀. Gbogbo oore tó ń retí láti ọwọ́ Ọlọ́run tèmi náà retí, ọ̀run máa ṣílẹ̀kùn àánú fẹ́mi àti ẹ. Ilẹ̀kùn ìbànújẹ́ ò ní ṣí sílẹ̀ fẹ́mi àti ẹ. Ayé ò ní mú ọ tọmọtọmọ, kò ní mú èmi náà. Òjò ìbànújẹ́ ò ní rọ̀ lémi àti ẹ lórí tọmọtọmọ. Oko ìbànújẹ́ ò ní bá ọ, ayé ò ní ta ọ́ lọ́fà ibi tọmọtọmọ àtèmi náà. Ayé ò ní ta mí lọ́fà, ayé ò ní ta ọ́ lọ́fà. Ọfà ikú òjijì, ọfà àìsàn, ọfà ọgbẹ̀wọ̀n, ọfà orí burúkú, ọfà ẹ̀sín, ọfà ẹ̀sín, ọfà wàhálà, ọfà ìdààmú, ayé ò ní ta ọ́ tọmọtọmọ àti àwọn ọmọ tèmi. Àwọn ọmọ tó tara tiẹ̀ jáde, tó tara tèmi náà jáde, Tẹ́ni Ọmọ Ológo, àwọn ọmọ tó tara àwọn olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo jáde, ó ò ní sunkún kíkorò lé wọn lórí. Gbogbo ọmọ tó tara tèmi àti tìwọ jáde láyé, wọn ò ní dèrò ọgbẹ̀wọ̀n. Ayé ò ní kémi àti ẹni kí ìbànújẹ́ lórí ọmọ. Mo láyé ò ní jókòó ìbànújẹ́ lórí ọmọ. Wọn ò ní jókòó ṣẹ́jú kan, wọn ò ní dìde ṣẹ́jú kan fún èmi àti ẹ nígbà tó bá tó àsìkò àti jèrè àwọn ọmọ, nígbà tó bá tó àsìkò àti ṣe rere àwọn ọmọ mi rẹ nínú ayé, nígbà tó bá tásìkò àti dìde nínú ayé láti pé àwọn ọmọ rẹ fẹ́ mọ́kọ wálé, wọ́n fẹ́ mú ìyàwó wálé, wọ́n fọ́n kọ́lé, wọ́n ralẹ̀, wọ́n ṣiṣẹ́ ńlá, wọ́n ní nǹkan tó dáa. Lásìkò tó bá yẹ kó tó sí wọ pé ìwọ ìyá ọmọ yẹ kó ìyá tó jìyà lórí ọmọ yẹ kí ìyá náà wà bẹ́ẹ̀, tó wá jẹ́ pé ẹni ẹlẹ́ni ló ń lọ bẹ̀ tó ń lọ gbà ṣeréṣe. Àwọn tí ò tọ́ sí, àwọn tó gùn yìí ò tọ́ sí, tó rere ò tọ́ sí, àwọn ni wọ́n ń jẹun tí wọ́n ń kó ohun tó wù wọ́n, tí wọ́n ti ẹ̀ fìṣẹ́jú kan nígbà wọ́n ti ẹ̀ fẹ́ dìde fún ìyá tó ní ọmọ àbí bàbá tó lọ́mọ. Gbogbo ẹ̀dá tó ṣiṣẹ́ nínú ayé lórí ọmọ, ẹ̀dá tó ṣe wàhálà láyé nínú orí ọmọ, lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa jèrè rẹ̀, mi máa jèrè rẹ̀. Ẹni lẹ́ni ò ní gbà sí yín ṣe o. Lọ́jọ́ ìkórè àwọn ọmọ yín, lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ yín, wọn ò ní fi èmi àti ẹ ṣàwátì. Nígbà tó bá tásìkò àti ṣe rere àwọn ọmọ mi rẹ nínú ayé, wọn ò ní fi mí, wọn ò ní fi ìwọ náà ṣàwátì láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. O ò ní kúkú òjijì o. Wọ́n ní ọmọ ní ó jogún o, aṣọ èyí tí mo rà, ọmọ ní ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀, sọmọ lè jogún iṣẹ́ ọwọ́ tiẹ̀? Mò ń bi ẹ́ sí ọmọ tiẹ̀, só lè jogún sí ọwọ́ ẹ̀? Jẹ́ ká sọ sáré sáré jọ kọrin yẹn. Wọ́n ní ọmọ ní ó jogún o, aṣọ iyì tí mo rà, ọmọ ní ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ṣẹṣẹ́ títí iṣẹ́ ká pààyàn lẹ́kún ni, iṣẹ́ ká set èèyàn up, iṣẹ́ ká gbẹ́ kòtò ìbànújẹ́ lẹ̀ fún yàn káwọn èèyàn máa kó sí, iṣẹ́ pé ká dẹ páńpẹ́ ìbílẹ̀ fún àwọn èèyàn káwọn èèyàn dẹ̀ máa ro sí, iṣẹ́ pé kó o ṣèkà fáwọn èèyàn kó tún máa láwọn èèyàn ló ṣe ẹ́ níbi, iṣẹ́ kó o máa gúnyàn lábẹ́rẹ́ kó tún máa níwọ̀n náà gún lábẹ́rẹ́, kó o sòyàn sórí ìdùbúlẹ̀ àìsàn kó tún máa níwọ̀n náà sọ sórí ìdùbúlẹ̀ àìsàn. Ah, Ọlọ́run ò ní jẹ́ kó o pasán láyé, afáta ọ ò ní pasán nú ayé tọmọtọmọ. Gbogbo ìṣẹ̀dá tó bá ní kí ẹ má rí ohun rere àwọn ọmọ yín jẹ nínú ayé, wọn ò sunkún tọmọtọmọ ni. Mo ní iṣẹ́ wo ló ń bẹ lọ́wọ́ títí ẹ tí wọ́n fẹ́ fi lọ́mọ lọ́wọ́? Ṣiṣẹ́ ẹbí ni? Ọmọ àǹtí mi lọ́sẹ̀ jẹ́jẹ́, nítorí pé gbogbo iṣẹ́ ẹbí rẹ tó bá ń ṣe lénìí, àwọn ọmọ yín bẹ́ẹ̀ tí wọ́n ò gbà á. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ yín kẹsàn-án aburú. Ó yá, ọmọ ni yóò jogún. Ọmọ wo kí lọmọ máa jogún lọ́dọ̀ tiẹ̀? Ní ìsìn irú Joseph Ọlọ́ba ní ìsìn táwọn ọmọ tiẹ̀ máa jogún, ó ní trọ́bù tó ń ṣe ká nìsín. Kò wá bí ó ṣe gbèjà ọmọ tí ó wà farabalẹ̀ náwó tó wà pọ̀, kò lè jà fọ́mọ, òun ló ń jogún ọmọ, ọmọ ò jogún rẹ̀. Abẹ́rẹ́ Ọlọ́run bá bí ọmọ ni yóò jogún o, aṣọ iyì tí mo rà, ọmọ ni yóò jogún o, iṣẹ́ Ọlọ́run á jẹ́ káwọn ọmọ mi jogún gbogbo iṣẹ́ ọwọ́ mi, torí pọ́kàn mi mọ́ ni. Èmi ò sí ibi tó ti ń ba tèèyàn jẹ́. Ìwọ lè rí mi tí n bá ń bínú, ìbínú mi ò béèrè tó ṣe tí mo fi ń bínú. Èmi dédé bínú tí n bá rí nǹkan kan kò kàn mí. Ó lè pè mí sínú agbo kan kẹ́ ẹ ní kájọ lọ ba ayé èèyàn jẹ́, wọn ò ní dán ọ lóhùn, wọn rán mi ń sẹ́ kú. Mo sì ń bọ̀ wá sọ analysis kan lórí ọ̀rọ̀ Martins àti Seun Kuti. Mo fẹ́ analyse bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe ni ọ̀rọ̀ oní alágbo tí mo ní mo fẹ́ sọ, a sì máa sọ, ṣùgbọ́n kì í sọ ni. Ṣùgbọ́n jẹ́ kọ́kọ́ lọ bí tí mo fẹ́ lọ náà ní tí igi bá ré lugi.
Tòkè rẹ̀ tó padà rélu yẹn ní ká kọ́kọ́ mú. Fídíò kan jáde nígbà tí mo dé láti sùkúl mi tí n ti ń ganu, tí ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má ganu, torí tí n bá ti dé, èmi máa ń ganu ká o, ká má parọ́, ká má jalè. Èyí kọ̀kọ́ délé, èyí kọ̀kọ́ mi bá ti délé báyìí, torí mi ì mú fóònù, mi ì tan fóònù. So gbogbo ohun tó bá wà ní ọwọ́ mi ni màá kọ́kọ́ wò. Gbogbo ohun tó bá wà ńlẹ̀ ni màá kọ́kọ́ check. Fídíò wo ló ti bọ́ta? Information wo lẹ tún ti rí o? Ṣé Mohbad ti rí gàjọgbà? Àwò àmọ́ tó ń lọ, àbí ẹ tún ti lọ rè bú wa lábẹ́ comment? Gbogbo ẹ̀ náà lásẹ̀kì. Gbogbo èpè yín, we go check am, we go check am, we go see am. So ká lè mọ̀ ibi tá a ti gbé yín ṣépè. Now, as I was saying, my people, bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, mo bá rí fídíò yẹn. First of first, mo rí fídíò kan tí Joseph Ọlọ́ba ṣe lánàá àbí ìjẹta sànà níjọ́wọ́ náà lọ kóòtù. Mo rí bí Jòsí ṣe ń ta sáwọn èèyàn tó ń bú àwọn èèyàn nígbà tí wọ́n gbé kóòtù lọ sí. Mo dẹ̀ rí fídíò kan náà, mo dúró ẹ̀tẹ̀, mo sì máa post ẹ̀ later, níbi tí Joseph Ọlọ́ba ti ń sọ wípé òun fẹ́ kán reopen case Mohbad, ìjọba Nàìjíríà ò fún un ní ìdájọ́, òun dẹ̀ fẹ́ mọ́rúkú tó pa ọmọ. I am very sorry o, I am very to say this, I'm sorry to say this o. Ikú wo ni bàbá Mohbad ń wá? Kò yé mi, torí bàbá Mohbad máa ń tẹnumọ́ pé ikú tó pa ọmọ òun ló ń wá. Mo wá ń bi ẹ̀yin olólùfẹ́ tèmi lára táyé ò ní fọmọ dá yín lóró pé ikú wo ni bàbá Mohbad ń wá? Irú ìdájọ́ wo ló ń wá? Torí tá a bá ń wo alágbàkó èèyàn, narcissistic people, narcissist man is behaving. Àti Wùmí o, àti bàbá Mohbad o, mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé one náà ni wọ́n, they are one. Game náà ń gbà fún yín. Àwọn méjèèjì, wọ́n ti sọ̀kọ́ fúnra wọn. Àwọn méjèèjì yẹn, wọ́n ti sọ̀kọ́ fúnra yín, wọ́n kàn mú ẹ̀yìn public. My own ni pé mo sọ fún yín, ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́ mi. Jòsí, tó bá fẹ́ lọ sin Mohbad, lọ rè sin Mohbad, lọ sin ọmọ yẹn, àá sì mọ wá dájọ́ lọ. Tó bá lọ sin, tó bá sin yìí ò mí pé ká má wá dájọ́ o. You are welcome, Mama Tempra. Everybody, you welcome. Ajia, thank you for welcome. Sorry, thank for joining. Ẹ bá mi repost, thank you, and share. God bless you. Ẹ ní pasán láyé. Now, nígbà tí reason tí mo fi ń sọ fún yín látijọ́ ẹ pé kí bàbá Mohbad lọ sin Mohbad, ṣe mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ? Àbújá tẹ́ ń gbé case Mohbad lọ́nà, àjọ ń wò. Kódà reopen tó fẹ́ reopen case Mohbad gan, àjọ ń wò. Mo ti sọ fún yín, two option ni mo ní. Mo tún tún repeat, mi ò daft, mo mọ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ fún mi pé ṣé mo ti gbọ́n máa mo rí báwọn èèyàn ṣe máa ń ṣépè. Èmi ní ìsìn mo ti lọ látàrọ, mo tẹ̀lé láti school ẹ tí mo lọ rèé kọ́ ara bú kalẹ̀. Nígbà tí ẹ jẹ́ kí n pa ilé, nígbà tí bàbá ti fẹ́ ṣe ara, gbogbo question wa pátá language ni, Arab ni, but à ń ṣe English. Ṣe nígbà tó dórí English yẹn, ìdí ẹ̀ nàgà, everybody wa ò nàgà rárá. Kò sẹ́ni tó béèrè kankan lọ́wọ́ anybody. Everybody gbájúmọ́ tiẹ̀ ni. Wàláì, èyí tẹ́ pé à ń fi 2 hours kọ Arab, wàlẹ́ àpò, everybody ò ló 10 minutes tàbí parí question English. Teacher gan yanu pé, "Ah ah, kí ló ṣẹlẹ̀?" Because tá a mọ̀ ní òǹtẹ́kálukú tó lè kà tó lè máa mọ̀ tó máa ná béèrè. Ṣùgbọ́n àwọn àìdè tẹ́ ẹ̀ gbọ́, tí yá mi ò gbọ́, tí bá mi ò gbọ́, tó fi tipátipá kọ́ mi, bèbí yé kara mọ́ mi. Fábóhùndà, Fápòhùndà tó sìn. Ẹ̀lẹ́ o, sálàbí alẹ́ wà ń bẹ̀ yẹn. Now, as I was saying, my people, now mo sọ fún yín, ṣùgbọ́n you people don't want to listen. Mo ní case Mohbad, mo ní ẹ sọ pé ó ti lọ, ṣùgbọ́n people, àwọn some people will say you are mad, orí ẹ̀ ò pé, kíní kan sí ọ́. Àwọn kan tiẹ̀ ní mo ti gbowó, àwọn kan ní mo ti gba bribe, wàá máa gbé èlò náà fún ọ. Nígbà tí pé ẹ̀ ní làákàyè láwọn tó ń sọ ní ìsọ, kì í sẹ́yìn tèmi o. Àwọn tó ń sọ ò ní làákàyè, ọgbọ́n mélòó ló wà lórí wọn?
Àtún àṣẹ ń sí ọpọlọ wọn sáwọn tó yẹ pé inú group kan náà kó wọn sí tán, kàn kún 2,000 fún wọn everyday pé kán lọ máa fi comment, kán lọ máa fi búyàn kiri. Sáwọn yẹn lẹ wá fẹ́ sọ ẹ́? Ṣé mi tí mo sọ̀rọ̀ ṣẹ̀rọ ọ fẹ́ sọ fún mi pé bí mo ṣe rí, bí mo ṣe wà ẹ́, bí mo ṣe wà ẹ́, bí mo ṣe wà ẹ́, ṣé mo jọ́ ọmọ ọwọ́? Sọmọdé ni mí? Baby ni mí? Àkọ́bí mi is 20 years old. Hmm? My fourth son is 20 years old. First son is 20 years. Ó sílé. Àkọ́bí mi is 20 years. Tí mo dẹ̀ ti ní ọmọ, bóyá ò ní ìsinmi tí mo bóyá ò náà ti ń ku kéré fùrọ̀, mo kàn mọ̀ pé wọn tí lè máa ku kéré, kàn lè máa ṣe soapy lórí fóònù. I'm very sure a máa ṣe soapy, ṣùgbọ́n ká ṣe ní real life, virgin lọmọ mi o, kò tí ì mọkùn obìnrin, ṣùgbọ́n ó mọ ibi tán tì bọ̀, ṣùgbọ́n kò tí ì ṣe ní real life. So èmi ìyá, èmi grandma tó yẹ pé láìpẹ́ láì jìnnà, táwọn ọmọ mi bá soríire tán, táyé wọn dáa tán, wọn ó padà mú ìyàwó wálé, mi náà di grandma. Ṣé èmi grandma, èmi grandma tó mọ̀ pé mo ti lọ́mọ tó ti fẹ́ máa bọ̀, ó ti over 18. Ọmọ mi ti over 18 years, àkọ́bí mi ti over 18, kì í ṣe teenagers mọ́. Ọwá ní ìnílẹ̀ àgáyè. Ṣé ìwọ kọ́ ló yẹ kí n lọ bèrè lọ́wọ́ ẹ̀? Mo sọ fún yín, àwọn kan ò fẹ́ gbọ́ torí nǹkan ń jẹ́ ń bẹ̀. People don't want to listen because of what they are gaining. Because of èmi ò dẹ̀ care, do you know? So mo rí sì tí mi fi care. Ìdí tí mi fi care ni pé èmi ti mọ ara mi láti ilẹ̀ pé olóòótọ́ kì í lẹ́ní. Ẹni bá ń sòtítọ́ ọ̀rọ̀, ayé ò kì í gbọ́, ayé ò kì í fẹ́ gba títí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá máa ń parọ́ fún yín, tó máa ń tàn yín, ẹ máa ń fẹ́, ẹ máa ń like irọ́ ju òtítọ́ lọ. You love lies more than truth, and which I don't even care. Do you understand me? I don't even care about it. Àìbá pé either you like me or you don't like me, just keep your tapping screen and like and love and share and repost it. Try as much as possible. Please help me to repost the show and keep this life engaged. Thank you. God bless you. Ó ní fọwọ́ gbọ́mọ sí. Bí mo ṣe ń bọ́ ọ̀rọ̀ mi bọ̀, mo sọ fún yín níjọ́ yẹn, mo ní ẹ sọ pé ó ti lọ. One option méjì ni mo fún yín. Ta ló lè rántí àwọn option tí mo fún yín pé tẹ́ ẹ bá fẹ́ gba justice fún Mohbad, tí Mohbad, justice Mohbad bá fẹ́ wáyé, tíjọba bá fẹ́ fún yín, option wo ni mo fún yín? Ẹ dákun, yìí sì ṣàdúrà fẹ́ni tó bá rántí. Option mélòó ni mo fún yín? Option wo ni mo fún yín nínú justice for Mohbad, lórí pé lórí tẹ́ ẹ bá fẹ́ gba ìdájọ́ rẹ̀? Àwọn option mélòó ni mo fún yín? I give you people two options. God bless you, Mr. Mọ́tọ́sọ̀ ò ní pasán. Wọn ìzídà kan ìdá kan fi sí election, kan fi mo case Mohbad sí election fún yín, kán lè wọlé, tó rán mọ̀ wípé ń tẹ́ ẹ nídìí ni ẹ nídìí ẹ̀, àwọn ayé nídìí ẹ̀. Wọ́n mọ̀ páwọn kan ni wọ́n ń cover up, wọ́n mọ̀ páwọn kan ni wọ́n ń bò ó. Mọ́ gbàgbé, don't forget, nínú EndSARS, wọ́n mọ̀ pé àwọn kan lọ kó ọmọ, kó lọ pa àwọn ọmọ ní Lekki toll gate. Wọ́n mọ̀ pọ́n lọ ṣèjàmbá fáwọn ọmọ Lekki toll gate, ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀ sọ tí ìdè ńkọ́, wọ́n ní Photoshop ni. Wọ́n ní gbogbo bullet rí yẹn, wọ́n ní rubber bullet ni, wọ́n ní soot ni wọ́n ń yà, wọ́n ní kò sẹ́ni tó kú. Ṣùgbọ́n nígbà tí election máa dé ńkọ́, ṣé Sanwó-Olú fúnra rẹ̀ gò padà sọ pé èèyàn kú? Ṣé nígbà tí election dé, ṣé wọn jẹ́wọ́ pé lóòótọ́ ni wọ́n lọ kọ́lọ́pàá? Sáwọn àṣírí gan ò máa tú? Gbogbo àwọn Táíwò, Colonel Táíwò, Colonel tẹ́lẹ̀, ọ̀gá àwọn sójà tí ó tún tó sọ pé àwọn lọ bá Sanwó-Olú, tẹ́ ẹ bá rántí, ẹ lọ tó ní judiciary panel, gbogbo tí wọ́n kọ́ fàǹgbà náà, wọ́n padà expose many things nígbà tí election dé o. Election dé o, gbogbo àwọn tó cover up ńgbà náà padà ń sọ̀rọ̀ torí pé wọ́n fẹ́ fi ṣe election fún yín, kẹ́ lè fi selection. Wọ́n wá ń purọ́ fún yín pé àwọn máa fún àwọn ọmọ yín tí ìbọn bá àtàwọn tó wà mọ́ṣúárì wọn, àwọn tó wà mọ́ṣúárì tán sí àbádọ́ síbẹ̀, wọ́n láwọn máa ṣe burial fún wọn. Dẹ́ àwọn tí wọ́n yìnbọn sí, àwọn tí wọ́n ti wound, wọ́n máa compensate wọn, wọ́n máa fún wọn ní nǹkan. Nígbà tán parí election kọ́, wọ́n close ẹ̀ dànù ni, wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́. Now, tẹ́ election bá ti ń bọ̀, ẹ rí i pé ìjọba Èkó mi ìmẹ́lẹ̀ tó jẹ́ nínú wọn ní bóyá láàrin last year yẹn, Nǹkan ló sọ pé òun fẹ́ listen sí case Mohbad. Ó lóun fẹ́ listen sí case Mohbad bẹ́ẹ̀, òun fẹ́ tọwọ́ bọ̀, òun fẹ́ mọ tó ṣẹlẹ̀. Ẹ dákun, sórí tọwọ́ bọ̀ mọ́, àbí ẹ ti gbàgbé gómìnà? Ṣé senator kan àbí ta kan nínú wọn bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ní last year tó lóun fẹ́ gba yín dá sí ọ̀rọ̀ case Mohbad, tán gbé news jáde ńgbà náà, tó lóun fẹ́ tọwọ́ bọ̀ ní time tọ́rọ̀ corona sí lọ, tó lóun fẹ́ tọwọ́ bọ̀ case Mohbad pé àwọn nǹkan tó ń lọ tí news gbé, tínú àwọn èèyàn ń dùn pọ́ lọ́n ṣe ń wo senator ọlọ́ọ̀lẹ́jọ́ ọ̀pásán ìyá mi yóò dá fún un. Ẹ dákun, torí Ọlọ́run, sán ti tọwọ́ bọ̀, sán ti dá yín lò. Eléyìí tẹ́ ẹ lọ sí l'Àbújá yìí, my own ni pé don't donate for anybody. Don't donate any money. You can support as you like. All of you should join hand together, should join mouth together, but don't use money to do anything in case of pé wọ́n bá tún lọ yí ọwọ́ yín dànù. Ẹ mọ̀ ìjọba tẹ́ ẹ ní torí àsìkò tí ì tó. Mi ní kó má sanwó bọ̀, máa keep owó ẹ̀ pamọ́. Tán bá mọ̀ pé fẹ́ ṣe, ẹ jẹ́ kán kọ́kọ́ rí wípé wọ́n arrest gbogbo àwọn tó wà nílé. If you want to put your money in anything, kán bá ti arrest gbogbo àwọn tó wà nílé pátá, eléyìí tó lọ UK kan dá padà wá sí Nàìjíríà, ìyẹn ṣe lifestyle, kán make sure pé wálé. Àwọn tó wà nílé, kán kó gbogbo wọn, kán mú Jòsí gan, kán papọ̀ mọ́ ìyá Mohbad, kẹ́ rí pé gbogbo wọn báyìí wà nínú counter báyìí ní police station tàbí ní kóòtù, kẹ́ rí pé wọ́n tó gbogbo wọn lọ báyìí sínú inú center, tẹ́ rí pé wọ́n tò wọ́n sínú counter báyìí nínú orí table, tán lé wọn lẹ̀ bí ẹja, bí ẹja elégèé, kán lé wọn lẹ̀ bí ata lọ́jà. Kán bá ti lé wọn síbẹ̀ báyìí, tẹ́ ẹ ti rí gbogbo wọn báyìí tí àwọn èèyàn tí wọ́n sì dúró báyìí, tẹ́ ẹ ti rí Jòsí, tẹ́ ẹ rí Wùmí, tẹ́ ẹ rí ìyá Mohbad, gbogbo àwọn ọmọ tó wà lé pátá, àwọn tó ti sá lọ́nu wọn, kán kó wọn wálé. Ìgbà ẹnikẹ́ni tó fowó yín sí anything without that, don't listen to mouth odor. Mo sọ fún wọn, don't listen to any mouth, don't listen to papa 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 papa. Don't waste your money on anything. Don't donate for anything. Don't use money for anything. If you like, curse yourself. God bless you, ma. If you like, gbéra ẹ ṣépè kò káyé. Tó bá wù ẹ́, tó lọ́rọ̀ tèmi máa ń jó yín lára tí bá ti sọ̀rọ̀ níbi owó máa ń níyàn. Don't use your money for anything. Èmi ò ní ẹ má sanwó, máa keep ẹ̀. So tó bá ti wá rí tó tò wọ́n sínú inú garawa báyìí, kán ti tò gbogbo wọn jọ báyìí, eléyìí tó wà UK, kán tò wọ́n báyìí, kán tò wọ́n báyìí, kán tò wọ́n jọ. Káàrí wípé Wùmí gan ń gbọ̀n, bẹ́ẹ̀ ni Jòsí ń gbọ̀n, kíyà Mohbad ń gbọ̀n, ẹ àdú Blessing gan tó ju nǹkan sínú pósí gan, kán kó gbogbo wọn lọ àti family wọn, kán lé wọn lẹ̀ báyìí. Lẹ́yìn ọmọ àkókò yẹn nìkan, kankan bá mú ọmọ èyí kan yọ sẹ́gbẹ̀ẹ́ kan torọ́tọ̀ láyé rẹ̀, ó ní wọ́n padà fi na àwọn tó kù. Ṣé wá rí yùn kan yọ ọmọ? Ṣé wá ráwọn ìyá wọn tó bá ṣe ṣe gan, kán mú ìyá Wùmí, kán dé gan mú wálé. Gbogbo ẹbí Wùmí tó gbẹnu tó ganu sí nígbà náà tán ní pé Wùmí ò mọ kankan, àtàwọn tó fèsì Jòsí náà nígbà náà tán lò ló lọ pa ọmọ, gbogbo wọn àti ọmọ ọ̀dọ́ wọn, gbogbo wọn pátá tó sojú wọn, ẹ kó everybody. Kódà kẹ́ wá lọ sí kí náà ń porúkọ rẹ̀, ẹ kọ lẹ́tà gan lọ sí mọ́ṣúárì, torí according to them, wọ́n ní mọ́ṣúárì ló wẹ Mohbad. Wọ́n ní wọ́n sanwó fáwọn staff tó wà ní mọ́ṣúárì ni, wọ́n láwọn náà wẹ̀, wọ́n láwọn náà lọ ra pósí. Bọ́n ṣe wí according to them, Darosa ó láwọn náà fún lówó tán lọ ra pósí, àwọn náà lọ ra aṣọ, àwọn kan pay ní kán lọ kó gbogbo wọn. Tó bá jí ọmọ wọn, ṣé wọ́n rárú pósí ìbànújẹ́ bá wọn? Ṣé wọ́n rárú irú ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ tó fi jẹ́ pé wọ́n lọ ra pósí tí ò tó size ẹni tí wọ́n lọ rà, tó yìí jẹ́ pé àwọn tó jẹ́ ẹbí rẹ̀ wà ń bẹ̀ tí wọ́n rí náà rí pé pósí òfò náà rà tán sì gbẹ̀bọ́? Kán lọ kó gbogbo wọn sínú garawa. Ọmọ àǹtí mi, kán kó everybody. Tán bá ti wá kó wọn, kódà tán bá ní kẹ́ ẹ gbé 10 million sílẹ̀, dákun torí ọlọ́mọ ẹ̀sìtẹ́tì o, wọ́n sì ti wọ́n ṣiṣẹ́ mẹ́ o, wọ́n ṣiṣẹ́ o. Kán kó gbogbo wọn bọ̀ láì kó wọn tán kàn fẹnu sọ fún wọn pé ròyìn ń gbé. Ọmọ àǹtí mi, bọ́ọ̀lẹ̀ ẹnu mọ́tò, ọkọ̀ èrò ni. Àwọn kan ti sọ náà tẹ́lẹ̀ pé àwọn ò tọwọ́ bọ̀ tí wọ́n rí nǹkan kan ṣe sí. Wọ́n gbàgbé pé nígbà tí wọ́n kọ́kọ́ gbé case lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá, èsì wo ni Wùmí sọ níjọ́ náà nígbà tí Dáwà kíláàsì pè? Ó sọ statement kan, ó ní tó bá sá ti jẹ́ náà Nàìjíríà, ẹni tí kì bá sá ti sí ọ̀run, tó bá ti jẹ́ nínú Nàìjíríà yìí, torí mi ìmọ̀ tó gbé sáyà mi ìmọ̀, torí ẹ̀gbọ́n ẹ̀ ti sọ ńgbà kan tó ní Wùmí ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ ti bí. Ó ní Wùmí ti fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ ẹ, ó ló ti fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀, Wùmí ti mọ̀yàn èèyàn tó lè sọ statement yẹn pé tí kì bá sá ti ṣe ọ̀run, tí ṣíṣe ìlú òyìnbó, tó bá ti jẹ́ Nàìjíríà yìí ni wọ́n máa ti ṣe case. Ó ní ẹ jẹ́ kán máa nìṣó.
Nígbà tó kọ́kọ́ máa gbé case yẹn lọ sí Àbújá, tí àwọn team wọn kọ́kọ́ ń gbọ̀n wípé, ah, case ti ń lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kíní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó rán ọmọ ròyìn tó jẹ́. Ó kàn rẹ́rìn-ín ni. Ó ní tó bá sá ti jẹ́ Nàìjíríà yìí ni, ó ní ẹ fi yòókù lẹ́ni jẹ́ kán máa nìṣó. Ẹ wá sọ fún mi, ṣé nígbà tẹ wá dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí lẹ mú bọ̀ ń bẹ̀? Bùlàbà wọ́n bá yín reopen coroner inquest yín gan tó dojúrú. Coroner Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló bá yín reopen ẹ̀. Kódà autopsy tí wọ́n bá yín rí ṣe, autopsy tí wọ́n ti parọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló open rẹ̀ padà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jẹ́ kán tiẹ̀ padà wá tiẹ̀. Ok o, àti A àti B, ó sà tiẹ̀ gbé inconclusive wá. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ló jẹ́ kí kò sí anybody. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jẹ́ kí autopsy gan tí wọ́n tiẹ̀ kà, òun tiẹ̀ ló jẹ́ kán sà tiẹ̀ rí kànkà fún wa. A dẹ̀ rí bó ṣe fọ́ wọn, bó ṣe kojú wọn ní orí live ńjọ́ náà lọ́gọ̀ọ́ ọlọ́pàá. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ṣiṣẹ́ ẹ̀bẹ̀ yẹn, ó dẹ̀ gbìyànjú tiẹ̀. Ó ṣàjẹ́ kán fún yín ní autopsy, wọ́n ṣàjẹ́ kán wá kà á, wọ́n wá kẹ́kọ̀ọ́rọ́, wọ́n wá ẹ̀kọ́rọ́ rẹ̀, ẹ̀kọ́rọ́ kà á síwájú sí i, òun ló jẹ́ kán wá kà á. Ṣé gbogbo bó ṣe wá kà á tó, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tó, ṣé wọ́n fẹ́ sọ pé àgbìyànjú ọmọ àǹtí mi, we try o. Wo adìyẹ ńlá gún o, ìyẹ́ tó ń bẹ lára rẹ̀ ní òjò yọ o. Àwọn ìyẹ́ yẹn náà ni àwọn èpò tó ń bẹ nílé àlìkámà yín. Adìyẹ yín ó ń mòoru, which I know, because it is not easy. Either you are using it to make money, either you are using it to make fame, either you are using it to get anything. Adìyẹ yín náà, ẹ ṣáà ń pariwo kó mọ̀ bá a dá, ẹ ṣáà ń hélì, ẹ ṣáà ń jẹ́ káriwo yẹn máa lọ pépéré ń pè, ẹ ṣáà ń jẹ́ káriwo yẹn máa lọ, ẹ ṣáà ń jẹ́ káriwo yẹn máa lọ. Everything ò dá ìdá. Ẹ̀yin náà ṣáà ń tirẹ̀, ẹ ṣáà ń bá wọn tì í, ọkọ̀ èrò ni ẹ ń bá wọn tì í, ẹ ń bá wọn push ẹ, ń bá wọn push ẹ pé kó mọ̀ bá a dákẹ́. Ẹ̀yin náà wà nú àwọn agbèrò tó ń bá wọn tì í. Ó sòdì, ó sòdì, ó sòdì, ó sòdì Èkó, ó sòdì Èkó. Ilẹ̀ yìí tẹ̀ fi make nǹkan tẹ̀ fi ń jẹun òun lẹ́yìn tó yẹ pé ẹ fi ń dàrú, ẹ̀yin tẹ̀ kàn ń dàrú. Ẹ rí wípé tí àṣírí bá ti fẹ́ tú, tí information kan bá ti jáde tó bá fẹ́ tú, wọ́n kàn déédéé sọ́jà wèrè kan lẹ́. Ẹ rí pé gà níbi kan ló kó lóbò, bí kan fi ìṣọkúsọ, bí kan tẹ ẹnìkan fẹ́ra wọn. Ṣé ẹ rí pé time yẹn nìkan máa ṣẹlẹ̀? Ẹ̀yin kan ló wàá divert, ẹ̀ wàá rún lọ́bẹ̀ wí. Ẹ̀yin náà mọ̀ bá wọn dá sọ́rọ̀ ọ̀sọ̀kúsọ kí n tí èmi mo ní fùrọ̀ mi, ibi tó bá wù mí mo lè gbé lọ, n ò mọ̀ ń tó kàn yín bẹ́ẹ̀. Bí ìyàwó bá wù ìyàwó ilé kó kú òǹlé ọkọ, kó lọ gbẹ pọ́nrán nílé onílé, bó bá lọ lé ọkọ lọ́kọ, ọkọ lọ́kọ ọ̀run, torí kò ṣeé fi sára kú. Ìwọ ni kó o jókòó lé ọkọ ẹ̀. So kò sí mi ò yẹ kó yẹn wá nu justice nígbà tẹ́ bá kàn fira yín sẹ́lẹ́yà ni. Mo rí i pé ó yẹ kí gbogbo àwọn nǹkan kan wà kó neat tí ò yẹ kán máa bá lẹ́nu ẹ̀yin tẹ́ lẹ́ ń wá ìdájọ́ fún ọmọ. Torí tẹ́ bá mọ̀ ń tẹ́ gbé dání, tẹ́ bá mọ̀ ń tẹ́ ń ṣe, ẹ̀ mọ̀ wípé àwọn nǹkan kan wà tí ò yẹ kẹ́ máa join mọ́ra wọn. Ìjà wèrè tẹ́ ń bára yín jà, ẹ̀ mọ̀ wò pé kò yẹ kó máa jà, torí pé ẹ̀yin fẹ́ gbèjè yẹn ni, ẹ̀yin gan lẹ̀ tó ń bára yín jà. Ẹ wọ́n wá da èdè àìyedè sí yín láàárín. Kò sẹ́ni tó da èdè àìyedè sí yín láàárín o. Àwọn àdàmọ̀dì nínú anti justice, àwọn náà gbé fùrọ̀ wá bá yín. Wọ́n dẹ̀ mọ̀ pé oníjẹkújẹ làwọn ọkùnrin àárín yín, oníṣekúṣe ni wọ́n. Àwọn anti justice disguise in justice nínú àwọn ọlọ́kùnrin dé, wọ́n wá gbẹ́pọ̀n ká ẹ̀yìn obìnrin náà mọ́lé. Àwọn náà wá expose yín láti máa fi ṣẹlẹ́yà. Ẹ wá rò wípé èèyàn ni wọ́n anyway lórí tiwọn yẹn máa bá yí. So mo sọ fún yín ní time yẹn pé two option ni: ìzídà kan fi case Mohbad selection, tàbí kẹsàn pé ó ti lọ. Méjèèjì yẹn ni mo fún yín. Tán bá máa fún yín ní ìdájọ́, wọn ò fi selection ni. Láìsí yẹn, ẹ ẹ̀ lè rí. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Mo gbàgbé pé ìyá Mohbad náà sọ, ó ní kò síbi tẹ́ ẹ lè lọ, ó lẹ̀ lè rí nǹkan kan. Ṣé ìyá Mohbad ò sọ fún yín? No be me born am o. Her mama be his mama is her mama her is. Anyway, kanu méjì jẹ́ wẹ́lẹ̀ tó bá correct ṣẹgbọ́n yóò bá dáa fún ẹ̀yin tẹ́ gbé ìbò. Ẹ fill in the gap, ẹ bá ń fill in the gap ẹ̀. Her mama is mama, ìkànnù méjèèjì ẹ wẹ́lẹ̀ tó bá correct. Ìyá rẹ̀ kí ló wí nínú voice record? Ó ní ẹ lè rí nǹkan kan. Ó ní kí náà ń wá ká, ó ní wọn lè rí nǹkan kan. Nígbà tí ìyá ọmọ sọ pé ẹ lè rí nǹkan kan, ẹ̀gbọ́n àbúrò ìyá ọmọ tó sẹnu tìpòlò bí, tó sẹnu tìpòlò bí ẹnu òdo, tó sẹnu bọ̀ọ̀kù bí ìgbà tó bá fìṣẹ́ fọ̀yàn lẹ́nu, ẹnu rèé elétè mọmọrímọ rèé olórí túlù gbà tí ó wí ńkọ́. Ó ní kílẹ̀ ń wá ká, ó ní ẹ máa wà ṣe ti wá rí ìdájọ́ tẹ̀ ń wá ká. Ìyẹn Sadé. Ó ní kílẹ̀ ń wá, ó ní ṣe ti wá rí justice tẹ́lẹ̀ ń wá ká, ó ní ṣe ti rí láwọn ẹ̀ family ọmọ nu. Mo láwọn ẹbí ọmọ kálukú wọn ń wá jẹun ní tiwọn ni, wọ́n wá fọmọ yẹn pawó tí wọ́n fọmọ ọlọ́mọ jẹun ní. Gbogbo wọn ò wá dájọ́, wọ́n ti case close.
Wọ́n ti parí ẹ̀, wọ́n ti bò mọ́lẹ̀, ó ti tán, ó ti lọ. Tẹ́ ẹ bá wá fẹ́ gbà, tí public bá wá dúró pé sẹ́ẹ̀ àníbi tó dé sẹ́ẹ̀, we go do am and we must know what is really, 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 really happen to Mohbad. You must do your work and all those fighting fighting, you must leave it. Ìsọkúsọ òsọkúsọ, you must stay away from it. If you are looking for truly justice, ẹ gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀. Ẹ dẹ̀ gbúdọ̀ jẹ́ kí ẹ má jẹ́ kí ìfi owó kó pọ̀ jù fún yín, torí ẹ̀yìn kan náà tán bá tún fowó dá yín, tán bá wọn ti di pọ́n fún yín lówó jù nísìnyí, n tó yẹ kẹ́ ẹ tó ṣe, ẹ tó gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ tún wò pé kẹ́ ẹ sáré pawó díẹ̀, torí èmi ò mọ ibi tí làákàyè yín. Owó iná lẹ fi ba justice ọ̀hún jẹ́. Kó mọ̀ sí pé fi owó àti ìgbéraga, èmi ni àfẹ̀mí àfẹ̀mí, èmi ni mo lè ṣe é, èmi ni mo wà ń bẹ̀, kò sẹ́ni tó lè ṣe é, mi ìfẹ́ kẹ́nìkan kan gba kọ́lẹ́ẹ̀dì yẹn, mi ìfẹ́ kẹ́nìkan kan gba kinní kan yẹn, torí tẹ́nìkan bá gbà á, ó máa wà ridiculous, ó máa ṣe kinní kan ń lẹ́ fi bàjẹ́. Àwa ni àwa la wà ń di òrò tó rò fi ń ké, àwa la wà ń pa wọn lé o kan tó. So n tí mo sọ fún yín nípa ọ̀rọ̀ case Mohbad nù. Now, kí wọ́n á go straight to the point. Mo rí Joseph Ọlọ́ba oníkan gbé case pé kán rí open case Mohbad nígbà tó dé court, wípé torí case Mohbad yẹn, ṣé justice lẹ́ ń wá àti wá sí lọ́ọ̀yà sọnù ẹ̀? Ikú tó pa ọmọ, ǹjọ́ bá wa wà? Ǹjẹ́ àlè rẹ, ǹjẹ́ lọ́ọ̀yà rẹ béèrè àlè tó pa ọmọ? Ìwọ sọ wípé àlè ló pa ọmọ, ọlálè ló wọlé. Dákun, àlè wo ló wọlé tó wá pa Mohbad mọ́lé? O ò tí ì wí fún public. Ìwọ mọrú ikú tó pa ọmọ ẹ, ó dẹ̀ ń dà wá láàmú. Ó yẹ ká a sue bàbá Mohbad o. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ó yẹ kí public ká petition bàbá Mohbad o fún kí la lè pe òyìnbó títí wọn fún damages, àbí kí la fẹ́ pe sue tá a máa fi sue bàbá Mohbad ní 500 billion. Gbogbo owó tó panu case Mohbad, kó bá wa kó, tó rà fẹ́ fi tọ́jú ara wa fún damages. You damage me. You know what kpai your son for the past for òyìnbó ẹ máa wọlé tó bá correct ẹ, fill in the gap, fill in the gap, fill in the gap. Láti bí ọdún going to 3 years now, ó mọ àlè tó wọlé wá pa ọmọ ẹ̀ mọ́lé. Going to 3 years, ó tún lọ bí ọdún 3. Ó mọ ikú tó pa ọmọ ẹ̀. Ah, ó mọ tó ṣẹlẹ̀, ó mọ àlè pálè ló pa, ó dẹ̀ dákẹ́. So ọwọ́ dà wípé ṣé ìyàwó nìkan lè dá sálẹ̀ nìkan lè dápa tí ò bá lọ́wọ́ ìyàwó nínú? Ó mọ̀ pé àlè àtìyàwó ọmọ ẹ ló pa ọmọ ẹ, ó dẹ̀ dákẹ́. Ọ àdẹ̀ ríbi tó o ti gbé sùn Wùmí. Wùmí tún pè ẹ́ lórí fóònù, ó tún ṣe èpè fún ẹ pé bàbá ẹ lè pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín o. Tó mọ̀ pé ayé tiẹ̀ rún. Ó ní o ò lè pa ọmọ tó ń bó ṣe pa ọmọ ẹ, o ò lè fẹ̀mí ọmọ tó ń ráre bó ṣe fa yí ọmọ títí ẹ gbá geography, o ò lè bá tọmọ jẹ́ bó ṣe bá yí ọmọ tiẹ̀ jẹ́, tó ò lè gbèjọ ọmọ tiẹ̀ tó ti torí owó àti àtẹnujẹ tó o fi rán ọmọ tiẹ̀ ní ọ̀run àrèmábọ̀. Ọgbọ́n tó wí, ó lé ò lè ṣe bẹ́ẹ̀. Ó ní bíbẹ̀ ẹ̀kọ́ bàbá ẹ máa kú ni. Wèpé ńláńlá tó fún ẹ. Ǹjẹ́ Jòsí bọ́ta tó kọrin fún wọn? Ṣé Jòsí bọ́ta tó ṣe orin, ó ṣe orin ìṣẹ́jú kan fún wọn? Ǹjọ́ bọ́ta kó tiẹ̀ sọ fún Wùmí yẹn bó ṣe máa ń bú everybody yẹn, kó tiẹ̀ ta sí? Ṣùgbọ́n àwọn tó ń gbèjà rẹ̀ ni Jòsí ń ta sí. Mo rí tó ń pa àwọn kan ló ní kìtẹ̀ ló pè náà níjọ́ òun tí mo rí náà. Ó ní kìtẹ̀ ló sọ náà, ó ní àwọn nǹkan mẹkáníìkì, àbí ṣé mẹkáníìkì ni? Ẹ dákun, ta ló ń pè ní mẹkáníìkì? Àbáwèrè ni Jòsí. Ọlọ́run, Jòsí ò lè gbádùn. Jòsí ò lè gbádùn o. Àbí ṣé mẹkáníìkì kan ló pè ní mẹkáníìkì, àbí ṣé tí mi ló di ni? Welder, ẹ ṣeun, welder, ẹ ṣeun. Ẹ dákun, ta ló ń pè ní welder náà? Torí mo gbọ́ tó ń sọ̀rọ̀ kan tó pé àwọn, ẹ dákun, ta ni Jòsí ń pè ní welder? Ẹ dákun, ta ni welder nu justice? Torí èmi obìnrin ni mímí ṣe welder láti Ọlọ́run ló mú láti ẹ pàtẹ́wọ́. Iná tó fà pọ̀ tó tún fi ń pe láti sinẹ́ ní ìbúrọ̀ welder. Wèrè ni Jòsí o. Ah ah, Jòsí ò gbádùn rárá o.
Ẹ wo ẹni tó ń wá ikú fún ọmọ tó bí. Ẹ wo ẹni tí wọ́n ń wá ìdájọ́ fún ọmọ rẹ̀. Ah, ah, láti máa bẹ̀ mí o, bẹ̀ mí o. You must beg me o. Ah, wàláhì, you must beg me. That is ne, you must beg me, and I don't want small small ẹ̀bẹ̀ tẹ́ni ṣọ́ọ̀mọ̀ kínní ń fẹ́ yẹn o. You must, all your panelists must beg me, torí tán bá ní talent tó damage, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ damage sí ní lórí, tó ṣe ìkà fún mi, platform yín yẹn ni. Torí nígbà tí mo bẹ̀rẹ̀, tí mo ń pe àkíyèsí ẹ̀yin people yìí sí Jòsí, nígbà tí mò ń sọ fún yín irú èèyàn tí Jòsí jẹ́, tí mo ti ń yọ tẹ́rẹ́tẹ́rẹ́ fún Jòsí, ah, ẹ mà bú mi o, ẹ mà bú mi o. Gbogbo àwọn mi ò mi àti Làgàtà ò ní ṣù. Jòsí ni òun náà bú mi ni, ó bú mi lórí panel kan ní Làgàtà. Gbogbo yín pátá tẹ́ ẹ bú mi nítorí Jòsí, gbogbo ẹ̀yin ìyá yẹn, torí ìkórìíra tẹ́ ẹ ní sí mi lénìí, ṣebí torí Joseph Alọ́ba ni ẹ kórìíra. Ah, ẹ mà jẹ́ káyé kórìíra mi o. Ah, tí n bá àní tí n bá upload lásán, èpè ni ní abẹ́ comment. Ànígbò dé stage kan, Aisha ní sáà máa update báyìí. Mo ní jẹ́ kán máa ṣe lọ́yọ́ ọmọ admin mi. Ń gbò dé stage kò sú ọmọ yẹn, tá a bá upload báyìí, èpè ni, èpè, èébú, èpè rigidi rigidi. Bẹ́ẹ̀ lẹ́yìn fún ní full support, torí pé ẹ jáde fún mi nítorí Jòsí. Kálẹ̀ ẹ̀ ṣe show fún mi nítorí Jòsí, tẹ́ ẹ ní tèmi bá lọ́kọ ńlé, mi ò ní máa sọ̀rọ̀ sí Jòsí. Tí èmi bá ní ọkọ ńlé ẹ, nígbà tí mi ì lórí ọkọ, nígbà tí ìrẹ́ kùnrin pè mí, ọ̀rọ̀ yẹn dùn mí. Ṣé mi ò rọ́kùnrin pè mí ni? Ṣé mi ò lórí ọkọ ni? No, èmi ni mo fi time sílẹ̀. Èmi ni mò ń wò pé jẹ́ kí n wá ènìyàn tó máa support mi, not by money, by energy. Ẹni tí mo need the good people around me, ẹni tó ní good energy that we can laugh, torí mi ì gbúdọ̀ jókòó níbi tí n bá ti ń ronú, mi ì gbúdọ̀ wà níbi tí máa ti dorí kodò, torí mo need the good energy, good ear. Mo dẹ̀ rí i pé most of people tí mo mọ̀ ń gbà yẹn, they don't love, they just want to knack me. Tán bá dẹ̀ ti knack mi lẹ́yọ̀kan, wọ́n ń lọ ni. Èmi rí, mo rí the many people, mo farasin, mo wò pé àwọn tó wà l'abroad, ojú wọn ti rí. Even Nigeria, many people are there. Even I still choose and I still choose wrong. I'm still telling you the truth, because not by pé mo choose ní choose pé bóyá pé I'm just protecting my life. Mo ń protect life mi ni, kò ṣe pé bóyá mi rẹ́ni tó tí mo like inú everybody tó ń wá síwájú mi, but mo ń protect orúkọ mi, integrity mi àti ẹ̀mí mi àtàwọn ọmọ mi ni mo ń protect. I don't want people tó máa máa rojọ́ pótópótó, tí wà tìyàwó ẹ̀ bá ní iṣu, kẹ́ má lè parí ẹ̀, kẹ́ máa rojọ́ fún gbogbo àgbáyé, kó máa bayé ìyàwó jẹ́, kó máa wá bó ṣe máa set ìyàwó up nítorí àtẹnujẹ, tàbí kó máa sọ̀rọ̀ anyhow, kó máa ba obìnrin nínú jẹ́, kó fẹ́ mú iṣẹ́ tó ń ṣe yẹn, kó fẹ́ pa náà ẹ̀, tó mọ̀ pé tó ń ṣe tẹ́lẹ̀ ní kẹ́lá fẹ́ pa náà. Mo dẹ̀ rí pé many people tí mò ń rí, wọ́n máa ń sábà sọ fún mi pé kí n má sọ̀rọ̀. Tí n bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n máa ní tí mo sọ ti tó. Mi ò dẹ̀ like kéèyàn máa sọ pé tí mo bá ti sọ ti tó. O ò rí mi tẹ́lẹ̀ kó tó fẹ́ mi pé nǹkan tí mo sọ ti tó. Kẹ́ máa ní gbogbo ọ̀rọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà lórí, because nígbà tí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ tó bá ti lè ń bá wọn wí, bóyá àwọn náà wúwa òfò sí obìnrin, wọ́n ṣèkà fún obìnrin, wọ́n ti ṣe ìjàmbá, bóyá ọ̀wọ̀ wá dá sí i, irú ẹ̀ náà ṣẹlẹ̀, tó bá sọ, a máa jó wọn lára, tó dáwọn náà ṣerú kà bẹ́ẹ̀ fóbìnrin, wọ́n á máa sọ pé ṣé gbogbo orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lobìnrin dá sí, wọ́n á máa fóbìnrin yẹn problem. Gbogbo orú àwọn nǹkan tí mi ì fẹ́ nù, tí mo ṣe ń dúró láti lè choose fún ẹni tó bá tí mo wò pé tí n bá choose ẹ̀, tó bá tiẹ̀ múnú bí mi gan wà lẹ́ẹ̀ máa ṣí sílẹ̀ kí n má rí ọmọ àǹtí mi. Tó bí bá ti di pé ẹ̀mí mi ò lè gbé wà lẹ́ẹ̀ máa ju ẹ̀, máa tì ẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, máa bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ní omi pé máa fi ẹlẹ́bọ̀ máa sún, torí mi ì lè wá kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò lè wá kú, mi ò lè para mi, mi ò lè kú ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé mi tèmi Ó ṣe kókó. Tí ìbá ti di pé bóyá ọmọ wọbẹ̀ àbí nǹkan kan, ọmọ àǹtí mi wà lẹ́ẹ̀, máa ignore ẹ̀, máa ignore ẹ̀, máa fi ẹ́ bí ẹni tó exist nínú ayé ni. Bẹ́ẹ̀ ni, tí n bá ti lè try possible best mi wípé àwọn nǹkan kan tó ti ń ṣe tẹ́lẹ̀, àwọn ìwà òfò tó wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, àwọn ìwà aranù tó wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, àwọn ìwà jìbìtì, àwọn ìwà kẹ́nimánì, àwọn ìwà apààyàn tó ń bẹ lọ́wọ́ ẹ̀, tí n bá sọ láti change ẹ̀, tí n bá rí pé ò ṣe change, máa tì ẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Mo tó ti dé egungun, ó ti dẹja gbígbẹ, ò ṣe ká mi ní bẹ́ẹ̀ jà. That is why tó fi rí wípé bóyá mò ń try best mi, but people don't know. Ṣe ríṣẹ́ tí mò ń ṣe, nǹkan tí mò ń sọ, you don't know the capacity of what I hold. If you know the capacity of what I hold, you ó tiẹ̀ ní sọpọ̀ fẹ́ fi mí rẹ́rìn tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi. Tó bá mọ tí mo ti go through nínú ayé, ohun tí mo ti là kọjá ní bí mo ṣe kéré lójú orí ayé tèmi yìí, tí mo ti ní là kọjá rẹ̀ níbi pé kí n sacrifice fún èèyàn many, many, many times, tó dẹ̀ jẹ́ wípé ó máa ń bounce back lé mi lórí tí má ti lé ń piss èèyàn, mo máa ń piss èèyàn púpọ̀ jù. But time tí bá wà wò pé mi ì lè piss èèyàn mọ́, ìgbà yẹn làwọn máa ń complain torí pé mi ì lè wá kú. Latisne bú mi, ó bú mi gan torí mo fọ̀rọ̀ yẹn sínú. Ó bú mi, ó nígbà tí ń lọ́kàn lé gbogbo panel wọn ló bú mi jọ́nà bí ìbá nígbà tí ń lọ́kàn lé, torí pé ó ṣe show fún mi ní page mi fi bàjẹ́, ló fi di pé everybody ń wá fún mi, torí pé Latisne ṣe show fún mi, torí òun ló kọ́kọ́ jẹ ní àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe show fún mi kí Bukky gan tó máa ta sí mi. Latisne ti ń fún mi jẹ tipẹ́, ó ń sọ̀rọ̀ sí mi, panel rẹ̀, wọ́n máa gun orí panel rẹ̀ lọ́mọ, máa lọ ṣépè fún mi bẹ́ẹ̀, wọ́n máa bú mi. Mo dẹ̀ ń warn yín, mo ní Jòsí tẹ̀ ń wò yìí ò ṣe gbèjà. Mo ní Jòsí ò kìí ṣe ẹni tẹ́ ẹ lè gbèjà. Ẹ̀yin ò rí, but èmi ti rí. Ẹ wo ọdún tèmi ti rí ṣáájú yín, kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wàá rí tiyín. Mo lẹ́ni tẹ́ ń gbèjà sí ń bọ̀ wá bá yín, torí is a narcissistic man. Níjọ́ tí n tó ń jẹ lọ́dọ̀ yín tí ò bá rí jẹ mọ́, ó máa come fún yín. Alátẹnujẹ ni wọ́n. Tán bá ti rí pé ń praise wọn, tẹ́ ẹ bá ti lọ sọ àṣìṣe wọn kékeré fún wọn, wọ́n máa come fún yín. Wọn kì í fẹ́ gbọ́ kẹ́ ẹ dẹ́ wọn lẹ́bi o, wọn kì í fẹ́ kẹ́ ẹ complain ń tán ṣe tí ò dá o. Narcissist ò kì í gbà o. Kẹ́ ẹ ṣojú abẹ́ nìkò fún narcissist, they will never accept you, they will hate you. Wọn kì í bá wọn sòótọ́ ọ̀rọ̀, wọn kì í sòótọ́ ọ̀rọ̀ fún narcissist. No, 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 they don't tell them what they are doing wrong. Kẹsà máa praise wọn. Níjọ́ tó bá sòótọ́ ọ̀rọ̀ fún wọn ló máa dọ̀tá wọn. I want you people, gbogbo àwọn ìyá yẹn, ẹ máa kó ẹ̀yìn wọn sí mi. Táwọn èèyàn bá tún wá sórí platform mi, ẹ tún máa pe àwọn èèyàn lẹ́yìn pé kí náà wá ń ṣe lórí platform mi. Ẹ máa ní kí náà wá ń ṣe lórí platform mi, kán máa bọ̀ wá sórí platform olórí ẹbí. I have different evidence of the people they call pé kán wá máa join platform wọn, kán náà wá lọ́dọ̀ mi. N ò mà sẹ́yìn torí pé ẹ jáde fún mi dẹ̀ni lórí Jòsí. Ẹ wá wo Jòsí yẹn lẹ́ni ló wá ń pè ní, ló ń pè ní wẹ́dà. Jòsí ń pè ní wẹ́dà. Abẹ́ ẹ̀rọ ọlọ́ba bí Jòsí. Ta ni bàbá ẹlẹ́pọ̀n tó sọmọ nù bí òkò? Jòsí Alọ́ba tó fòkú ọmọ gbowó, aláìmoore, bàbá onífúrèmù tó ṣògo ọmọ dànù ó. Jòsí Alọ́ba ọlábà wọn wò ó. Mi rò bí Jòsí ní ọdún náà, ó dà pé ìyá tó tó ẹ wọn tó ẹ dáa, and I'm not sorry to say, ìyá tó tó ẹ kò tó ẹ dáa. Ìtọ́kùtọ̀ náà tọ́ Jòsí, wọn tó ẹni tó ẹni tó more láwọn ọmọ iye èèyàn tí ẹni tó ń pè ń wẹ́dà tó ti ṣẹ̀. Mo jẹ́ kan lára àwọn tó ṣẹ̀ o, ó ṣẹ̀ mí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ti forgive o. Mo kàn sọ ni, anybody ò ṣẹ̀ èmi bọ̀bọ̀ kan sọ ni, torí tó bá ti dùn mí, ó dùn mí wọnú egungun, ṣùgbọ́n mo ti gbé dànù. Ẹ mọ iye èbú tẹ bú. Ah, wọ́n máa bú mi o lórí panel yẹn o. Mo dẹ̀ warn yín títí, mo warn everybody, mo warn everybody lórí this thing tá à ń pè ní Joseph Alọ́ba. Mo ní bàbá Mohbad tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, mo ní frame ti kó sí máàlì yìí lórí, owó táwọn èèyàn ń fún ti kó sí lórí.
Àwọn kan wà ní ìkọ̀kọ̀ ní kọ̀kọ̀, wọ́n ń tú ìlì máa brain man yìí. Àwọn ni wọ́n ń di síbi tí sọ̀hún, bó tilẹ̀ pé ìwà tó wà ní ọwọ́ tiẹ̀ gangan burú jáì. Jòsí gangan fúnra rẹ̀ ọ̀tá ni, torí òun gangan wà nínú team yìí, ó wà nínú game tó ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀. Wọ́n ti gbà, ó ti gbà kámú, wọ́n ti bẹ́ẹ̀, wọ́n ti fi gbogbo nǹkan bẹ́ẹ̀. Ogún tí wọ́n pàtán promise ẹ̀ tí wọ́n padà kó fún ló dìjà. Tó bá yẹ pé wọ́n padà kógún fún ẹ ní gbọ́ píún níta, ẹ ní gbọ́ píún. Jòsí ò sunkún pé Mohbad kú. Jòsí ò banújẹ́ pé Mohbad kú. Ẹkún tó sun ni pé wọ́n tán òun, wọ́n máa kún ogún fóun, wọ́n wá bẹ̀ òun, òun wá gbọ́, wọn wá padà kó ogún yẹn fún ọmọ. Ẹkún tí Jòsí, ẹkún ogún ìjòsí sùn ní ọjọ́ tí ó sunkún, tó wọ singlet alákìísà báyìí, tó wọ ṣe underwear tó white tó ti di brown mọ́ lára yẹn, pẹ̀lú àǹkárá òjẹsẹ̀ mọ́ tó ti sá, àti irun funfun eléwú funfun tó ti wọ ẹsẹ̀ torí ẹ̀ ti funfun yẹn tó wà ní ara, tó wà lọ́rùn rẹ̀. Ó tán níjọ́ náà. Ẹkún tó sunu tó dọwọ́ bojú báyìí, ẹkún pé wọ́n ná máa pè é, wọ́n wá máa gbé wọn wá padà gbé mọ́. Àwọn yẹn wá di báàgì lé lórí àwọn àdúrà, àwọn dàrósà ń kó wọn padà pé lọ mọ́. Ẹkún pé wọ́n dà wọn ní Jòsí sun o. Kò kí sí ẹkún pé Mohbad kú. Gbogbo wọn ò sunkún, kò sí nobody, kò sẹ́ni tó àdúrà gan tó wà nínú mọ́tò. Ṣé ẹni tẹ́ ẹ rí nínú mọ́tò gbà tí wọ́n ń gbé ẹ̀gbọ́n rẹ̀ tán ṣe "Mohbad is dead", ṣé ẹ rí nírì ẹni tó ń sunkún? Ṣé ẹni tó wà nínú mọ́tò tó tẹ́ orí ẹ̀gbẹ́ ẹ̀ sísẹ̀, ẹ rí àti tó yẹ káàrí kó fara ya, ṣé ẹ rí nírì ẹni tó ń sunkún? Kò sí nǹkan nu wọn tó ké. Wọn à ké, kò kàn wọ́n, kò ràn yín. Gbogbo tó bá yẹ pọ́n ké, ikú ọmọ wọn dùn wọ́n, ẹ rí i pé gbogbo wọn, ẹ rí ilé ayé wọn, ẹ rí i pé wọn ò ní máa ṣayé gbogbo lọ. Wọ́n ti kó páńpẹ́ sí wọn lọ́wọ́, wọ́n ti jù wọ́n sínú àgèrè, wọ́n ti mú wọn mọ́lẹ̀, so wọn ò lè lọ́nà àbáyọ ńbẹ̀, torí gbogbo mọ́ ṣẹṣẹ náà record wọn. Gbogbo tó bá ti sọ, tó bá ti fẹnu sọ, wọ́n record wọn kalẹ̀, wọ́n dẹ̀ fi ń rope wọn. Ṣó di àfọmọ àǹtí mi? Mo wọ́ọ̀nù yín títí lórí Jòsí, but you people hate me. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kórìíra mi lénìí, ẹ sọ, ẹ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ kórìíra tẹ́ni, mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ sọ reason ní tí mo ṣe fún yín, torí ẹ̀yin tẹ́ ẹ kórìíra mi ni mo sọ o. Tẹ́ ẹ tiẹ̀ like mi ra, ẹ sọ kókó ohun tí mo ṣe. Ẹ lè rí sọ. Ṣé mo bú yín? Mo bá yín jà? Mo jáde fún yín? Mo join justice for Wùmí? Ṣé mo gbèjà Wùmí? Mo béèrè o. Torí pé mo bá yín, mo bá Jòsí wí, torí pé mo tọ́ Jòsí sọ́nà, torí pé mo ní Jòsí rìnrìn àrè, ó ń rìn lọ sí ìbèbè ìparun, tẹ́ ẹ ní kí n gbẹnà mi sọ́ngbà náà, tẹ́ ẹ fi ń report page mi. Ẹ̀yin lẹ fún àwọn anti justice lọ́wọ́ tí wọ́n fi rí page mi mú wálẹ̀. Ìkankanú yín ò ní view mi. Gbogbo ẹnu mo sọ, àti Búkì, àti Búkì, kankan nínú yín ni mo sọ. Gbogbo ẹgbó nínú yín, kò sẹ́ni tó ní view mi, kò sẹ́ni tó ní ọ̀rọ̀ mi ní ẹnu, kò sẹ́ni tó ní lámbà mi, kò sẹ́ni tó ní àwàdà mi, kò sẹ́ni tó ní analysis mi lẹ́nu, kò dẹ̀ sẹ́ni tó ṣiṣẹ́ kó rìn tó rìn débi tí mo rìn dé, kò sẹ́ni tó rìn ìrìn tí mo rìn. Gbogbo ẹnu mi ni mo fi sọ, no be mouth o, I work. Kò sẹ́ni tó rìn débi tí mo rìn dé lórí case Mohbad. Búkì fúnra rẹ̀ ó ránwó ní tẹ̀ta ni, kò rìn ìrìn yẹn, kò rìn. Ntọ́ bá gbé wá fún un ló ń gbọ́, kò rìn rárá, kò ní nǹkan kan. Àwọn nǹkan tí ò ní náà làwọn Túndé Pẹ̀rì àbí kí náà porúkọ rẹ̀, àwọn Búkì làwà wọ́n wá mú oúnjẹ wá fún bọ́tì pọ́nrìn débẹ̀ fúnra rẹ̀. Só gan tiẹ̀ rókù Mohbad kò rí, èmi rókù Mohbad, bó tilẹ̀ pé mi ì rí physical, but mo rí nínú fóònù, mo rí lórí fóònù, mo tún rí ní kóòtù, mo rí lórí fóònù, mo tún rí ní kóòtù. Sáwọn rí òkú rẹ̀ bó tiẹ̀ sí rí rárá, tó dàbí ẹja àgbìrà. Did you see am? No, you don't. So that ara ò lè ta yín nígbà tẹ́ ẹ̀ rí bókú rẹ̀ ṣe rí, kálẹ̀ ẹ̀ mọ bókú ọmọ yẹn ṣe rí, kálẹ̀ wà ní coroner inquest níjọ́ tán gbé wá, tọmọ yẹn dàbí ẹja gbígbẹ tó ti ṣe, tó ti bàjẹ́. Ara ó bù yín tó yẹ pé tó bá yẹ pé o jẹ́ ẹni tó ní ìtara, tó ní ẹ ẹ ẹ ẹ Ẹ̀mí èèyàn lára àbí kí náà pè tí ì ṣe ẹ̀jẹ̀ ọ̀dájú tó fi bí yín. Wàláì, justice ọmọ yẹn wà máa wọ́nà bó ṣe máa wáyé ni. Wọn ò ní sí nínú àwọn tó ń da case ẹ̀rú. O ò ní bá wọn sí nínú àwọn tó bá ba case ẹ̀ jẹ́. O ò ní sí níbẹ̀. Ìjọ́ tí mo ti rí bẹ́ẹ̀, ara mi ò balẹ̀. Àìnú ọmọ yẹn kàn máa máa ṣe mí ni. Àtijọ́ yẹn báyìí, ẹ rí i pé gbà ẹ gan mo fún Jòsí, ẹ gba Jòsí tó lẹ́ẹ̀kan sí lọ́wọ́ mi, tó ló bọ́ta, tó sọ pàkọ́ sẹ́yìn bí pàkó òjò, tó bọ́ta ló já kò bó ṣe rí pé wọ́n fẹ́ máa ṣe kínní, wọ́n fẹ́ hànú kínní yẹn, ṣé incubator dàbí bo ni kínní yẹn fẹ́ dàbí kínní báyìí tán ti ń ṣòwò kínní. Jòsí bọ́ta ni, ó kó pàkọ́ sẹ́yìn báyìí bí pàkọ́ ọ̀dọ́ wá bọ́ta ń lọ kọ́ lórí fóònù. Kó jẹ́ pé mo ní command ní kí n fi pè padà pé ọ̀gá Adé jókòó tí ẹ̀ wo òkú ọmọ ẹ̀, bóyá ara rí ó balẹ̀. Káníyà Mohbad wá, kí Wùmí wá, kádùúrà wà ń bẹ, kí gbogbo ẹbí ẹ̀ wà ń bẹ, kàn rí bí àwọ̀ ọmọ yẹn ṣe rí, bóyá ó ṣe ṣe kẹ́rì ọkàn kó jẹ́ wọn kán má lè sùn, kán wo ọmọ tán fìyà jẹ, tán dá lóró. Ṣé Mohbad lẹni tó máa kọ́kọ́ kú Nàìjíríà? Wáì tí kú tún Mohbad fi wá rìn kankan kankan tí ò wá stop mọ́? Wáì tí kú rí ò fi wá dúró? Sórí pé ogún wà ń bẹ́ẹ̀, bàbá ń jà fógún, ìyàwó ń jà fógún. Ìyàwó ò fẹ́ kán kógún fún bàbá, bàbá ò gbà kán kógún fún, ṣùgbọ́n àṣírí tí bàbá mọ̀ wọn bíire kó tú. Bí bẹ́ẹ̀ kọ́, á ti fogún yẹn lẹ̀ fún Wùmí, ṣùgbọ́n mọ̀ pé Wùmí kò lẹ́tọ̀ọ́ sí ogún yẹn. Ṣùgbọ́n ìdí tí ò fi lẹ́tọ̀ọ́ sí ogún yẹn, kó sọ, kò fẹ́ sọ. Ó mọ̀ pé Wùmí ò entitled sí ogún yẹn torí nǹkan fi bẹ́ẹ̀ nù. Kí wá ló dé tí ò fi lè sọ ìdí tí Wùmí ò ṣe ní entitlement sí ogún? Kò ní lè sọ. Ó mọ̀ pé kò ní entitlement sí, ó mọ̀ pé kò ní ìdí ẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ti tí bọ́ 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 lọ́wọ́, Wùmí ti sọ pé òun ò ní ìdí ẹ̀ tẹ́lẹ̀, pé wọ́n ò kó fún bàbá nígbà tán lọ bẹ́ẹ̀. Dáṣọ tẹ́ fi gbọ́ pé bàbá aṣáà ti bẹ̀ yín now. Nígbà tán ti ṣe gbogbo yẹn tán, tán ti tí bọ́ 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 lọ́wọ́, tó ti sin ọmọ, tó ti sin ìgbà ẹni náà bẹ̀rẹ̀ sí ní yí game mọ́ lọ́wọ́ o. N tó palẹ́kùn nìyẹn pé ó tàn wọ́n tàn tóun fi lọ sin ọmọ. Tóun bá mọ̀ pé ògùn ọmọ yẹn máa rí bẹ́ẹ̀ kiri àgbáyé, tóun bá àbámọ̀ ní Jòsí sunkún fún o, nothing more. Ó ń sunkún àbámọ̀ pé ah, tó bá jẹ́ pé òun mọ̀ pé ọmọ yìí lógo báyìí, òun ò bá ti sáré, torí gbogbo wọn tánù ni. Ask about me, ask about me, wọ́n ti lé mi, wọ́n ò mú mi, ọmọ Ọlọ́run ò lè mú mi. Ṣekeṣeke búlà àti get my moolah, ikú tó pààyà tíṣà ó lè pa wọn nígà o. Ó tún sọ bí kan pé òun ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo èèyàn ò gbọ́ òun, kò sẹ́ni tó understand ẹbí go gbọ́, ara ò gbọ́. Pò wá kú tó wá rògbò ẹ̀ bó ṣe tó wá bú sẹ́kún pé ó ta ògùn ọmọ ẹ̀, wọ́n wá yí mú ẹ lọ́wọ́, wọ́n wá dàlí ẹ lórí, wọ́n wá tí ọ sí fírì tó wọ́n yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀. Ọlọ́run ló mú ọ, ohun tó jẹ lójú ẹ. Ọwá ń pè èèyàn kan ní welder. Jọ, kí nìwọ o, mẹkáníìkì? Bóun bá jẹ́ welder, ìwọ jẹ́ mẹkáníìkì, torí according to, torí kápẹ́ńtà tó lóò jẹ́ gan, ò káfín, ò fin, ò tà, torí àríbi tó ti ń fin, tó ti ń tà. Welder ni ẹ, torí nígbà náà ara aṣọ ẹ bó ṣe dàbí aṣọ welder tó dọ̀tí, tó dúdú, tó hó, tí gbogbo orún ẹ, irun orí ẹ funfun héhéhé, gbogbo ètí ẹ ló gbẹ, ojú ẹ dín, ọrùn ẹ gùn, gbogbo ẹ ló ṣe ẹ tó rí nǹkan kan jẹ. Ìwọ ló dàbí welder tó dọ̀tí, ó dọ̀tí. Singlet tó ń wọ̀ dàbí singlet àwọn welder, ó dàbí singlet àwọn mẹkáníìkì, ó dúdú pẹ̀lú àwọn aṣọ tó wọ̀. So òun dẹ̀ jẹ́ welder. Mọ́ gbàgbé pé welder àti mẹkáníìkì jọ ń ṣiṣẹ́ pọ̀ níbì kan náà ni. Welder àti mẹkáníìkì wọ́n lè jọ dúró pọ̀. So therefore, nǹkan kan jọ lẹ́yìn méjèèjì. Tó o bá lòun dọ̀tí tó pè ní welder, ìwọ gangan mẹkáníìkì, torí ta bá rántí aṣọ tó wọ̀ nígbà náà lọ́hùn, aṣọ àwọn mẹkáníìkì ni àti singlet tán lọ gbé lọ sí studio wọn, torí agbọ́ngbà náà pọ́n ní ọ lọ studio wọn. Àwọn singlet tó òde tá a dẹ̀ mọ̀ pé òun wọ̀n time yẹn, singlet àwọn mẹkáníìkì ni. So therefore, ó dúdú gan, ó sì pọ́n, àwọn mẹkáníìkì ló ní. So bí welder bá gbé mẹkáníìkì lọ studio láti wò wípé welder ló ń jẹ́ kó lọ finá jó ní ọpọlọ, ó ti finá mú ẹ lórí. Kí ló dé pé òun máa ń jẹ́ alájẹsẹ́? Kí ló tó máa ń jẹ́ alájẹsẹ́ fáwọn tó bá ti gbèjẹ lọ́nà kan àti kejì? Wáì tó já wọn lòun máa ń wá fún? Wáì tó kì í lọ? Ìjọ́ wo ni Wùmí jáde bẹ̀ yẹn? Wùmí tẹ̀ sí ẹ lójú, Jòsí, bàbá Mohbad. Wùmí tẹ̀ sí ẹ ní ojú, ó lóun máa kékú ni.
Ó láfi tó o bá bẹ Liam, tó o bá bẹ ọmọ yẹn, ó ní kò sí nǹkan. Ó lóò máa dọ̀bálẹ̀, ó máa bẹ ọmọ yẹn ni. Ó lóò máa kú dànù ní pé òun ò nídìí ẹ, pé ìyá Mohbad ti tó fóun àtàdúrà. Ó láwọn ò tiẹ̀ nídìí ẹ, pé kú ẹ là. Ó tún sọ pé ó rokú sí ẹ pé kú ẹ làwọn wá, pé kó o kú dànù kò kún àwọn. Ṣé ìwọ yẹn ló bú sàn ẹ? Ṣó o jáde tó lọ fún wọn lésì? I'm asking you, ṣó o lọ fún wọn ní èsì pé ṣó o fún ọmọ yẹn lésì pé ó ní pé kó o lọ kú tó bá fẹ́ lọ kú dànù, pé òun ò ní nǹkan kan sí? Sígbà tó ní kó o lọ bẹ Liam, ṣébẹ̀ kan ló yẹ kó o ti sọ àlè tó pa ọmọ ẹ̀? Ǹjọ́ o fi èsì fún wọn tó o fi rántí pé àwọn tó ń jà fún ẹ, àwọn tó dá owó, dá owó, dá owó bí dáwó kú, wọ́n sì dáwó kú mẹ́ta ká mọ́. Àwọn pípì dáwó dáwó kú ni wọ́n lóòótọ́, ká mọ́ parọ́. Àwọn ń dá ṣege lórí kan ni wọ́n dáwó kú ni wọ́n lóòótọ́ àti lódodo. Ẹ bá ń gbọ́, wọ́n ń dá ṣege, wọ́n ń dá ṣege, dáwó kú ni wọ́n. Ládùúgbò owó tán gbà, owó inú GoFundMe yẹn, ò mọye tó wà ń bẹ̀ ni. Inú Access, so ò mọye tó gbà fún ẹ ń bẹ̀ ni. So èpo ẹ̀pà wọn ló wá di ohun àjírí, ohun àìjíkò. Bá Mohbad, bá Mohbad, onídìí ìgbà tí reset òṣòwò mi ń bẹ́nu studio yẹ kí n kú mọ́ ẹ lórí. Ọlọ́run, mi ò mọ àwọn ò ní good adviser, àwọn non-entity, àwọn non-entity, àwọn ló kó jọ, because they don't give you good advice. If not so, you can't just come out and talk rubbish, calling people mechanic àbí welder, and you are a mechanic. Mechanic ni wọ́n torí ó yàtọ̀ sí mechanic. Táwọn bá jẹ́ welder, ìwọ lè pèèyàn kan ní welder. Jọ, kí ló rò débẹ̀ tó fi pèèyàn? Ìwọ náà ń fèbú ara búyàn. Ah, ee, bá Mohbad, o lè ronú láti máa bàbá ọ̀rọ̀ ẹnu rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo bó ṣe rí náà lẹ̀, bó ṣe rí pàmòpàmò tó rí jọ̀gìnì dọ̀gìnì náà ní ọ̀rọ̀ ẹnu ẹ̀ rí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ jọ oríwó pàlà bí ọmọ ẹ̀fọ̀n, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu rẹ̀ rí. Bí pàkọ́ rẹ̀ ṣe yọ súkẹ́tẹ́, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹnu rẹ̀ yọ súkẹ́tẹ́. O pé you call yourself a pastor, ò ń yọ èpò. Èèyàn mélòó ló lè dá tó ń yọ ẹ̀pọ̀ lára èèyàn? Bẹ́ẹ̀ náà ló wà máa láwọn kan oníkun àgbè, àwọn kan rí bí kinní kan, àwọn kan rí bí kinní kan. Jọ, èèyàn mélòó ló dá as a pastor so yẹ kó máa yọ èpò ara? Babaláwo tó ń pera rẹ̀ ń pastor, ìwọ ń búyà Mohbad pé ló fẹ́ babaláwo. Ìwọ gan babaláwo ní kò sí yàtọ̀ nù wọn. Àbọ̀ ti gbàgbé pé wọn náà sọ pé ó máa nàyàn kan ní nǹkan gbà kan tá a bọ̀ fi pamọ́ ńgbà náà níbi tó ti ń bínú tó ló nà iná ní nǹkan tí ó dẹ̀ sí tí ó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ la ní lọ́wọ́ alẹ́ rí ẹ̀. Voice note ni ó ṣókì nígbà tó ń bu lórí fóònù tó ń ṣépè àbẹ́yàn sí ń bẹ́ tó lọ́nà ọ̀nà ọ̀nà nǹkan nà ọ́ wò máa nà ọ́ ní nǹkan. Ìwọ tó jẹ́ pé ńgbà tó tiẹ̀ ti àwọn tó gbélé gan tán sọ̀rọ̀ fún ọ gan tán bẹ́ẹ̀ tọ́jú ọmọ gan, ìyàwó tó bẹ́ẹ̀ tọ́jú ọmọ gan, báwo ló ṣe lò gbé sí ayé ẹ̀? Ìyàwó ọlọ́mọ mẹ́ta tó lọ fẹ́ bọ́lọ́mọ méjì ni tó gbìyànjú sínú ayé ẹ̀, tó jìyà, tó jìyà, tó yẹ pé gbogbo ọrọ̀ tó kó délé ẹ, gbogbo nǹkan tó kó délé ẹ, owó tó kó délé ẹ, jẹrun ni. Ńgbà tó jẹrun tó wá ní tí ẹ dé sọ wá ń fojú rẹ ráre, o ò mọ tó fojú ẹ rí, o ò mọ tó fojú woman yẹn náà rí. Gbogbo story tí mo gbọ́ ń pa woman yẹn, o ò mọ tó fojú woman yẹn náà rí. Alálàjẹsẹ ni o kanlẹ̀ mórè, aláìmoore ni o ò mórè. Èmi ti rí gbogbo ẹ̀ sá, lèmi ṣe ń pariwo fáwọn èèyàn mi pé ẹ sá lọ, ẹ sọ́ra máàní tẹ́ ń gbèjà yóò ṣe gbèjà. Wọ́n bú mi, wọ́n ní mo ti gbowó, wọ́n ní mo ti gba nǹkan, wọ́n lèmi náà, wọ́n lé lójú méjì ní mí. Wọ́n wọ ọmọ gbọ́ bó ló kọjú sí gan, which side you are? Mo ṣe máa wí nù, torí pé tí n bá ti bá jòsí wí, tí mo tọ́ sọ́nà ni o, mo tọ́ sọ́nà ni o, torí èmi nìyẹn, atọ́nà ni mí. Mo bá ti tọ́ sọ́nà báyìí, ara àwọn olóbùsàn wọn ò ti kọ́, wọ́n máa bú mi lábẹ́ comment. Wọ́n máa gbọ́, "How much you collect? How much you collect? Which side you are?" Àwọn èèbó olórí burúkú tí wọ́n mọ̀ sọnù, which side you are gan? Tẹ́ni ọ̀dàlẹ̀ ni ẹ́. Ẹlòmíà tún gbéra wọn ṣépè, ẹlòmíà máa ní bí jòsí ṣe rí ikú ọmọ, káwọn náà tún rí ikú ọmọ. What did I do? Ẹnikẹ́ni tó bá fi àwọn ọmọ mi ré lọ́lọ́run máa fi ré. Ẹ̀dá tó bá sọ̀rọ̀ òdì sínú ayé àwọn ọmọ mi tí ìmọ̀wọ́ nínú ikú tó pa ọmọ yín, Tàbí tí ìlọ́wọ́ nínú ìpànìyàn rí, tí ìmọ́wọ́ mẹsẹ̀, tí mo tún wá ń jà pé kẹ́ ẹ lè rí ìdájọ́ ikú tó pa ọmọ tiyín. Ẹ̀dá tó bá fi kú ọmọ bá mi, tó bá bá mi fi ṣeré, ọ̀run máa bá mi fi sọ́dún òtítọ́ mọ́ òun lọ́wọ́. Ẹ̀dá tó bá fi kú ọmọ bá mi ṣeré, Ọlọ́run á sọ ikú ọmọ di òtítọ́ mọ́ títí ẹ̀ lọ́wọ́. Yóò sọ ikú ọmọ di òtítọ́ mọ́ lọ́wọ́. Bó ṣe máa jẹ́ nìyẹn. I want you people, I want you a lot. Mo kìlọ̀ fún yín gan, but you people tell me to shut up my mouth and I keep my mouth shut. Ṣé ẹ gbọ́ fídíò mo wí fún yín? Mo náà ti implicate many people wọn dórí ìyá Mohbad, dé orí ẹ Àdúrà, even Blessing tí wọ́n ní kó ju nǹkan sínú pósí, they implicate her ní o. Wọ́n mọ̀mọ́ implicate ẹ o. They implicate her as well. Wọ́n implicate ẹ ní o. If not so, kí ló fa kí Blessing ló máa ju nǹkan sínú pósí? Now, fídíò kan jáde, jẹ́ sáré play voice note yẹn níbi tí wọ́n ti sọ pé Àdúrà ló pa Mohbad. Ẹ jẹ́ à play rẹ̀. Double tap your screen. Ẹ̀yin èèyàn, ẹ engage life yìí o. Ẹ ń jẹ́ ẹ rí pé kinní yẹn fluctuate, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Kinní yẹn ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́ voice yìí.
That fight that day, you thought say Adura and Mohbad too fight abi before he kpai?
Yes.
Ah ah.
No, he was, yeah, because he was trying to separate Mohbad from Wunmi, and you know the way he was attacking Prime Boy then. That's how he attacked Adura. That's why that those stories came about, just in case if and they say, "Oh, Adura was the one that accidentally hurt him." And everything. Yeah, they will just be like, "Ah, that's what he did to Prime Boy too." So he fell down. The bridges broke, and Mohbad fell.
Tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bíbà ẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ẹni tí ò bá fẹ́ gòkè kó má send the request, because I didn't even send the request to anybody. So kì í ṣe wípé kọ́ ẹ wá send the request tán, wá mú yín sókè kẹ́ tó wá jábọ́ sílẹ̀. Tó bá jẹ́ by mistake ni, ẹ máa ẹ check ojú kámẹ́rà yín, torí mo ti rí àwọn request yẹn, ó ti ń lọ bí 20 bẹ́ẹ̀ yẹn. So double tap your screen, please. Keep your tap screen. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí lady yẹn sọ, ẹ jẹ́ á tún play.
But wait, Bella, that fight that day, you thought say Adura and Mohbad too fight abi before he kpai?
Yes.
Ah ah.
No, he was, yeah, because he was trying to separate Mohbad from Wunmi, and you know the way he was attacking Prime Boy then. That's how he attacked Adura. That's why that those stories came about, just in case if and they say, "Oh, Adura was the one that
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn dáadáa, wọ́n ní Àdúrà àti Wùmí ń jà, Àdúrà, Mohbad àti Wùmí ń jà, wípé Àdúrà ló pa Mohbad. Ṣe rí implication? Ìyá Mohbad àti Joseph Ọlọ́ba, ṣe rí pé orí yín jọ burú? Jòsí olórí burúkú ara ẹ. Ohun tí mo gbọ́ nípa ọmọ yẹn lé ní ara mi bù máa sọ bí ìṣiṣẹ́ mi mo bí pé ẹ̀pọ̀ ọmọ òfò ló náà jẹ́ ọmọkọ́mọ. Ìyá Mohbad sọ nípa ayé ẹ̀ bàjẹ́ gan. Ìyá Mohbad sọ pé orí ẹ̀ burú púpọ̀. Kò mọ̀ ṣe implicate ayé ọmọ ẹ̀. Gbọ́n tí lady yẹn sọ ń bẹ̀ yẹn, ó ní Àdúrà was trying to separate Wunmi and Mohbad níbi tí wọ́n ti ń jà lẹ́nu steps case. Mohbad dẹ̀ ti weak ni Mohbad fi fall látẹnu step, ni Mohbad fi kú. Ẹni yẹn wá ní sọ ìyẹn ni pé Àdúrà ló pa Mohbad. Wọ́n ní yes. Ẹ wo that implication. So possible kó jẹ́ pé Àdúrà ló pa Mohbad, kádùrà tún wá máa mú kọ́kọ́rọ́ yàrá, kó máa tilẹ̀kùn, kó má jẹ́ kí Wùmí wọlé nígbà tí Mohbad yẹn kú tán. Àbórí yín burú. Let me explain again and again, and I will still explain more better, but let me still yín jẹ jẹ́ tó tún yín jẹ fún ọ bó ṣe lọ, whether you believe it or not, and I'm still stand on my own, on my word. Ọmọ àǹtí mi, why you like to implicate people? Wùmí, sórí tó o bá plan iṣẹ́ burúkú yẹn, sórí pẹ̀lú pé Bọ́sẹ̀ Alámọ̀là ológunfe tí orí tiẹ̀ ò pé, tó yọ olórí burúkú, tí ìyá tiẹ̀ ń bẹ l'Amẹ́ríkà tó ń gbádùn, Tó ń yọ lórí burúkú nínú ọ̀rùn ní Nàìjíríà, tó wá ń cover up lórí ikú ọmọ rẹ̀, tó tún wá fẹ́ pa ẹyọ ọ̀kan tó kù fún nínú ilé Alọ́ba lọ́kùnrin, ẹyọ ọ̀kan tó kù fún nínú ilé Alọ́ba lọ́kùnrin, tó tún fẹ́ di ọ̀ràn ẹrù ọ̀ràn lé lórí nítorí àtijẹ àti mu, nítorí owó, nítorí ogún ayé àti afẹ́ ayé tẹ̀ ń wáká sórí. Tán bá di ẹrù yẹn lé ọmọ yẹn lórí, ìyá Mohbad, mọ́ ṣe máa ń gbé lámbà jáde rèé o. Wọ́n ti mọ̀ pé tẹ́yìn ayé bá ti lè gba lámbà yẹn tó go viral, ó máa lọ bẹ́ẹ̀ ni o. Tẹ́ gbogbo yín ò bá reject ọ̀rọ̀ yẹn, àwọn tó ń sọ pàdúrà lọ́wọ́ nínú ikú Mohbad, Dàrósà lọ́wọ́ nínú ikú Mohbad, mo sọ fún pé ẹ dànù, ẹ ní ọkọ̀ èrò lẹ̀ ní kẹ́ ẹ bọ́ lẹ̀ ń bẹ́ẹ̀. Àdúrà kan ló pa Mohbad, àdúrà kan ló pa Mohbad. Ẹ bọ́ lẹ̀ ń bẹ́ẹ̀, àdúrà ló pa Mohbad. Á dẹ̀ tún máa bá Wùmí jà nígbà tí Wùmí tí Mohbad kú, á tilẹ̀kùn yàrá. Àdúrà ló pa Mohbad. Oníyà Mohbad ń gbé, ó ń ṣépè nínú ilé fún Wùmí kó tó di pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ dé. Abẹ́ ti gbàgbé bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ṣàlàyé? Ẹ ti travel ńgbà tí Kàrímọ́ ṣàlàyé tó ní bí ìyá Mohbad ṣe ń lọ báyìí, ó máa dálé òfìfo kọjá, tó máa sílẹ̀kùn, tó máa ní, "Wùmí, Wùmí, tó bá dà mí, tó bá dà mí," because wọ́n ti lọ gbé omi fún nígbà tó lọ sin, tó fẹ́ lọ sin Mohbad, according to them, allegedly, tó náà gbé omi lọ fún tó múlẹ̀ ní àárọ̀ ọjọ́ tí wọ́n sin Mohbad. Èwo ni tó bá dà mí? Kí ni ìtumọ̀ yẹn? Tí ó níyà ẹ̀gbọ́n kẹrí, ẹ̀gbọ́n Wùmí ní ó níyà Mohbad máa sílẹ̀kùn báyìí, báwọn máa sọ, ó máa pariwo, tó máa bínú, tó máa ṣépè kiri. Àdúrà rẹ̀ ló pa Mohbad níyà Mohbad ṣépè sálẹ̀ ní ò fèsì ọmọ rẹ̀, ní ò mú Wùmí, ló fi di pé Wùmí ló fèsì nígbà tí ọmọ rẹ̀ kú tán, kó tó di wípé àwọn tó ṣẹlà, àwọn Ìyábọ̀ Òjó, gbogbo wọn lọ bẹ̀ wọ́n, wọ́n lọ bẹ̀ ya Mohbad àti gbogbo yín. Ṣebí wọ ìdẹ́gbẹ̀gbọ́n ẹ̀ náà sọ pé òun lọ ń kúnlẹ̀ fún ìyá Mohbad pé kó má bínú. Abẹ́ ẹ ti gbàgbé pé ìyá Mohbad máa ṣépè kiri inú ilé ni, débi pé ìyá Mohbad sọ wípé ẹ̀san ó ní Wùmí gbé dání, gbogbo tí Wùmí ṣe fóun pátá lórí Mohbad, ó máa gbà lọ́rọ̀ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé abiyamọ gidi kan tó lè jẹ́ pé àdúrà ló pa Mohbad á wá fèsì ọmọ ọlọ́mọ, á wá máa gbé èpè sọ bó ṣe ń ṣépè fún Wùmí láti tó máa ṣépè fún ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ̀, tó ní tó lọ́mọ ló bí, á tó máa ṣépè fún ọmọ ọmọ rẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ya wèrè tó? Àwọn wèrè wo ló record ẹni tó gùn fẹ́ pa wo ló ládùúrà ló pa Mohbad? Let me explain little bit according to my information. Mo tún repeat ẹni o, my informant then. Tẹ́ bá rántí, tó lọ ṣọ́ọ̀bù ya Túndé, tó lọ ṣọ́ọ̀bù ya Túndé, ẹ̀gbọ́n Wùmí, ṣọ́ọ̀bù ya Túndé, jẹ́ n fi ṣọ́ọ̀bù ya Túndé wọ̀n ẹ̀. Nígbà tí informant mi rí bẹ̀ ní 2024, bóyá ṣé December time ni, ní 2024, ṣé 2024 ni, ṣé 2024 ní? Ó dà pé 2024, 2024 àbí 2025, ìkànnì méjèèjì ṣá. I don't know, I don't remember. Ṣọ́ọ̀bù ìyá Túndé ni. Kódà generator ṣọ́ọ̀bù ẹ̀ ló ń wè, generator ẹ̀ ní. Ok, ṣọ́ọ̀bù ìyá Túndé ni. Níjọ́ tí ọmọ yẹn kọ́kọ́ lọ bẹ̀, ìwà mọ̀ bóyá ó ti kókó mẹ́bọ̀, ṣọ́ọ̀bù tó wà ń gbà yẹn òun ni, torí kò tètè dé ṣọ́ọ̀bù nígbà tán débẹ̀ 2024. Thank you ma. Kò tètè débẹ̀, kò ìyá Túndé ò tètè wá ṣọ́ọ̀bù òní. Ṣọ́ọ̀bù ẹ̀ nìyẹn. Ìyá Túndé ló jókòó síta tó wọ top white pẹ̀lú ṣòkòtò kékeré black yẹn. Ṣọ́ọ̀bù ìyá Túndé nù, ẹ sáà rí ṣe tó fi blue blue náà fi kún, bóyá pé blue paint blue. Ìyá Túndé nìyẹn. Now 2024 ó ní Sunday gan, Sunday May 19, May 19, 2024 wọn lẹ́nu yẹn send ẹ̀ sí mi. May 24 ni mo bẹ̀rẹ̀ sí ní wádìí. May 24, information ṣókì.
Formation ṣókè ọmọ àǹtí mi ṣókè jẹ́ àfi yòókù pamọ́. Mo kàn fi ṣọ́ọ̀bù Ìyá Túndé wọ̀n ni. I give Ìyá Túndé shop. According to them, nígbà tí ẹni yẹn explain fún mi, wọ́n ní ṣe àwọn pé Ìyá Túndé ń kọ̀, bí Ìyá Túndé bá dẹ̀ ń rojọ́, ó máa máa sọ̀rọ̀ sókè lálálá ni. Lára àwọn tó wá mú nǹkan bẹ́ẹ̀, bóyá ẹnìyẹn náà close mọ́ Ìyá Túndé is a man. Ó ní Ìyá Túndé àti ẹ̀wá jọ ń rojọ́, tí yẹn wá ń sọ fún Ìyá Túndé pé kán kó gún Mohbad fún pé kí ló ṣẹlẹ̀ gangan, wípé ṣe bí Mohbad àti Wùmí náà jọjà. Ṣé mi ìpadà sọ fún pé wọ́n jà sẹ́? Wọ́n ní wọ́n ní issue, wọ́n jà one. Ṣe é pé gbàtàn dé láti show, ọwọ́ Àdúrà ní fóònù Mohbad wà, ọwọ́ Àdúrà ní fóònù Mohbad wà. Ẹ̀rọ ìpẹ́ tí ń jábọ̀ láti show now, ọwọ́ Àdúrà náà dẹ̀ sọ nínú corona pọ́wọ́ ní fóònù Mohbad wà. Ìgbà tí wọ́n délé tán, gòkè lọ́jà tán, bára wọn pò. Now Mohbad ń bọ̀ láti inú yàrá, sẹ́yìn àti Wùmí ń jà, wọ́n ń pariwo. Now Àdúrà dé wà nísàlẹ̀ pẹ̀lú fóònù Mohbad. Mohbad ń bọ̀, according to the information, Mohbad ń bọ̀ láti yàrá, ó wá dé ẹnu staircase, Wùmí dẹ̀ gbá tẹ̀lé lẹ́yìn, ó ní kò ní lọ. Ibẹ̀ ló ti lock ẹ̀, ibẹ̀ ni Wùmí ti lock Mohbad. According to the information, wọ́n ló lock ẹ̀ báyìí, ó lock Mohbad, ó wá bẹ̀rẹ̀ sí ní push ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ ń jà lẹ́nu step, wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ ń pò ó. Whereas Wùmí ló súnmọ́ ara ògiri, Mohbad ló súnmọ́ ibi tí railings wà. Now according to that information, wípé ibi tí Wùmí ti Mohbad fẹ́ wá gba fóònù, ibẹ̀ ni Wùmí ti lock ẹ̀, tó ti bèrè pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Bóun ṣe wá brief ẹ̀ ni pé ẹ ẹni ẹsẹ̀ Mohbad yẹ̀, ṣe é sì mọ̀ pé Wùmí yáwọ́. Bó ṣe kọ́ọ̀tì, bó ṣe sọ nìyẹn o. Kò sọ pé Wùmí ló pa o, bọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé Wùmí lock Mohbad, wọ́n jọ ń jà lẹ́nu staircase, ẹsẹ̀ Mohbad wá yẹ̀, ẹsẹ̀ Mohbad yẹ̀, ṣe é sì mọ̀ pé Wùmí yáwọ́? That is information. Ṣe é sì mọ̀ pé Wùmí yáwọ́? Ntán ní ẹ̀gbọ́n ẹ̀ sọnù, àbúrò ìyá rẹ̀, wípé Wùmí yáwọ́ níbi tán ti jọ ń jà lẹ́nu step. Wùmí lock ẹ̀, wọ́n jọ ń push ẹ̀, wọ́n jọ ń jà ni. Wọ́n tán ti jọ ń jà ní ẹsẹ̀ Mohbad ti yè. Kì í ṣe pé Wùmí gan tì í níbi olówó kọ́ tì í, kì í ṣe pé Wùmí lówó kọ́ tì í, according to dín tó sọ wípé ibi tán ti jọ ń push ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé step case yẹn kéré, ó dàbí pizza. Step case ilé Mohbad ó ṣe, kì í ṣe step tó ṣe pé àwọn step oní tí ó tírín púpọ̀ tó lè easy, tiles tún ni. Pé ibi tí wọ́n ti jọ ń pò ní ẹnu step case, ibẹ̀ ni ẹsẹ̀ Mohbad ti yẹ̀. Ṣe é sì mọ̀ pé Wùmí yáwọ́? Me, I no dey there. That is what they told me. They told me pé ṣe é sì mọ̀ pé Wùmí yáwọ́. Lèmi náà wá join ní ẹ̀ papọ̀ mọ́ information tí Àdúrà send sí Yomi, chat to content of the chat tó send sí Yomi pé activist òun ní fídíò bíi tí Wùmí àti Mohbad ti jọ ń jà, tí Wùmí ti push Mohbad, tí Mohbad ti fi orí gbá tiles tó fi kú. Ẹ wá ládùúrà ló tún wá push ẹ̀. Ṣé torí wípé chat jáde, pàdúrà lọ tú àṣírí? Yálà ó dúrà o, yálà kò dúrà o. Ok, Àdúrà page náà fi send ẹ̀, Àdúrà náà fi send ẹ̀, náà fi send ẹ̀. Àdúrà náà dẹ̀ ní mọ̀ pé tí Àdúrà lọ send sí Yomi pé Wùmí push Mohbad láti ẹnu staircase, railings kán, ẹsẹ̀ Mohbad yẹ̀, Mohbad forí gbá tiles ló fi kú nígbà tí Wùmí push ẹ̀, according to chat tí Àdúrà náà send. So wá papọ̀ mọ́ yìí tí wọ́n ní Ìyá Túndé wí àbí ò papọ̀? Feed ọ̀rọ̀ tí Ìyá Túndé ti jáde before kí chat ti Àdúrà tó jáde. 2025, 2024 ní case Tí Mohbad o ní títí ọ̀rọ̀ Ìyá Túndé ti jáde o. 2025 towards end ní chat jáde o. 2025 ní chat ìtàdúrà jáde o. Ṣe wá rí i pé ó jọ gàtí àbí ó jọ gàté? Ṣé kò fẹsẹ̀ méjèèjì tí ó gàtégàté? Báwo ló ṣe wá di pé àdúrà ló pa Mohbad? Olórí burúkú ìyá Mohbad, wọ́n ti fẹ́ implicate ayé ọmọ ẹ̀, ìwọ náà dẹ́ gànù sí títì. Wùmí, pẹ̀lú bí ìyá Mohbad ṣe dúró tiẹ̀, tó bá wò wípé o fẹ́ yí ọ̀rọ̀, á better kó o yá a dúró lórí pé o ti lọ́ọ̀ mọ ọwọ́ mẹsẹ̀, kó o yá a dúkò tí o má yí ọ̀rọ̀ yẹn lórí àdúrà, kó mọ̀ di pé wò ó máa bẹ́ẹ̀ náà tán bí owó máa fún ẹgbẹ́. Èmi ò gbèjà àdúrà o, gbogbo yín lẹ máa jọ sẹ̀wọ̀n bọ̀, má yí lé lórí tó ṣe yá dúró ẹ jẹ́ kó o sọ wípé o mọwọ́ mẹsẹ̀ bọ̀, pé kó o sọ pé kẹ́ ẹ máa gbọ́ pé tó ládùúrà ló pa Mohbad. Ẹ tún fẹ́ divert public àbọ̀ ń dì í, ẹ tún fẹ́ tú tọ́ọ̀nù public. Ìwọ náà kú ti di content, ọ̀wọ́ náà kú ti di tap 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 ń sìn, o ti ń pawó lórí TikTok. Ebi ti dé, ọkọ ẹ̀ ń bẹ mọ́ṣúárì, olórí burúkú ìyàwó ń bẹ ń títì, aláìlọ́pọlọ, ijó tó ń jókòó tún tì tú ẹ. Ọkọ ẹ̀ ń bẹ nínú mọ́ṣúárì, wọn tí sìn, wọ́n ṣe tap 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 lórí TikTok. Sóun wọkọ̀ ni ẹ̀ ṣé okó tán fún ẹ kọ̀kọ̀ kò tí ì tó jọ? Kí ni tap tap tap? Owó tẹ ẹ gbàgbàgbà tán ń gbà fún ẹ nínú inbox, donation bíi almost 200 plus, ẹ ti fi owó yẹn ti fi ra case tán, àbí ẹ ti fi bribe tán, ẹ ti fi buy àwọn èèyàn tán, ẹ ti fi owó almost bí 400 million tẹ́ ẹ gbà àti GoFundMe tán lẹ́ẹ̀ gbà fún ẹ, gbogbo owó tán gbà fún ẹ, owó tán gbé fún ẹ ní kọ̀kọ̀ àti gbangba, só ti tán nítorí kò yẹ kó wá sórí TikTok wọ́n máa tọrọ jọ. Kí ni iṣẹ́ ẹ lórí TikTok? Tán bá ti sin ọkọ ẹ, you are free. Ó tiẹ̀ sì ń jó wẹ́ẹ́ bọ̀, sí ó yẹ kí wọn náà máa ṣe tap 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 tó wá ṣe lórí TikTok? Ṣébi ló ń pa ẹ́? Ṣé bó ló ń tarun, ò ń taṣọ? Ṣẹ́run tó ń tà ó tún tà mọ́ ló tún fi wá ń tọrọ bára láyọ̀nù kan? Ẹ fún ẹ bá wa tap, ẹ bá wa tap tap. Òpònú aláìlérò, ọkọ ẹ ń bẹ mọ́ṣúárì, wọn ti sin o. Ìwọ náà rí orí igi mọ́sẹ̀ tètè pò ló ń bọ́ wá sórí TikTok, òun ṣe tap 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 lórí TikTok. Jọ, ṣébi ló ń pa ẹ́? Ṣé ìyà ló ń jẹ? Ò tí ì jẹun. Mo béèrè, Liam nídìí pampers, ṣé wọn gbowó fún ẹ? O ò mọ iye owó tó gbà fún ẹ, almost 400 m pẹ̀lú GoFundMe. Ẹ dákun, sí ẹ ti fowó bribe tán ni? Torí mi ò rò bóyá kó wá sórí TikTok. At least òkúkú ti ń lọ ságbo àwọn ìyá yín, ẹ lọ party, ẹ sì ti ń sayé ká bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń jórè. Àwa la wà ń bẹ̀, àwa la wà. Ọkọ ẹ̀ bẹ̀ mọ́ṣúárì. Sọ̀rọ̀ páwọn olórí burúkú tí wọ́n ń fún ẹ lọ́wọ́ yẹn, ọ̀rọ̀ pọ́n lè fi ẹ fẹ́ bí wọn? O rò pé àwọn tí wọ́n láwọn ń gbé jẹ, sọ̀rọ̀ pé tó bá mọ̀ pé bí wọn ló máa fẹ́, ọ̀rọ̀ pé wọ́n máa gbà? Wọ́n ò ní gbà. Só yẹ kó tiẹ̀ dúró, kó tiẹ̀ farasin. Wùmí, tó bá tiẹ̀ fẹ́ máa jíjú ẹ ọ̀kú, má tún ṣe tap tap tap. Ṣébi tó ń pa ẹ́ ni? Ẹ dákun, gbogbo owó tẹ́ ẹ pa ṣẹ́ ẹ ti ná tán ni? Ó ga o, ẹ̀yin ará àdúgbò wọn mọ̀ ti náwó tán. Wùmí tarun tarun, kò tún ṣeré lórí irun mọ́. Ó ga o. Pẹ̀lú àdúdú irun tẹ́ ń tà bí 800,000, 500,000, gbogbo tẹ́ ń tà kò tún ẹ̀ tún tà mọ́. Tap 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 lẹ landed sí. Ok, ẹ fẹ́ káwọn yẹn máa gba donation fún yín mọ́. Ó ti wá sí TikTok lẹ́ẹ̀kan, wọ́n ti da gift bu ẹ̀wọ́n náà ti bóyá o ti cash out bí ₦200,000 lọ́jọ́ àbí ₦500,000. O ti bọ́ọ̀lẹ̀ lọ́jọ́ kan, ti rí 500 tó ₦1 million. Ọwọ́ àwò pé kúwọ́ náà kúkú wa máa pé abálájọ tí bàbá fi ń dúró, ó ń jẹun o. Ìwọ náà kúkú wá gangi mú wá. O ti gbàgbé pé wọ́n ló lọ́kọ, ọkọ rẹ̀ ń bẹ mọ́ suwárì wọn tí sìn. Ìwọ náà wá ń jíjú ẹ̀sìn lórí TikTok. Àti ẹ̀rí yìí tí wọ́n ń sọ rẹ̀ káàkiri, ìtàn sọ ẹ̀ka sọ ẹ̀kọ́ kalẹ̀ dídí wàá gbẹ́jọ́ yẹn wá sórí TikTok kó wá máa jó lórí live. Kò yẹ kó gbé wá, torí tójú ò bá tí ọ, ojú ń tara àdúgbò. Bójú ò tì ọ́, ojú ń tara àdúgbò. Ìyàwó alára gbígbóná, ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ìyàwó alára gbígbóná, ìyàwó ẹlẹ́jọ́ wẹ́wẹ́. So ti rí wípé ara gbígbóná ló fi balẹ̀ jẹ́ báyìí. Tá a bá wí fún yín pé ẹ máa ṣe sùúrù, ìbínú ìbínú, ìwọ sọ̀rọ̀ pé ó máa end career ọkọ. Bí obìnrin ṣe end career lè fresh career ọmọ tẹ́ fẹ́ end, ó dẹ̀ pin. Ṣé ọbọ̀ ti end career rẹ̀ báyìí? Ṣebí wọ́n dẹ̀ ti ń ṣe tap tap tap?
Congratulations, Àǹtí Wùmí, pàtẹ́wọ́ fún mi. Ọ̀rẹ́ rẹ̀ náà dàbí pàtẹ́wọ́ fúnra rẹ o. Ṣé bó dẹ̀ ti ṣe tap tap tap, àbí ṣé bó dẹ̀ ti end career yẹn? Ó ti win. Take your trophy. You too, you too, take your trophy. Ṣé bó ti win ní báyìí? Ìwọ náà máa wá wà lórí TikTok látàrọ̀ dálẹ́. Ìwọ náà ń gift, ó ń gba tap tap tap. O ò ní sẹ́mọ̀, ò tajà mọ́. Dìdìrín dínróbù ààrẹ, irun tó yẹ kó o polówó ò polówó, ijó orí burúkú ló ń jó ń ta. Ìwọ torí pé o sáfẹ́ gba gift, ṣé bí ìpolówó ọjà ló yẹ kó o máa ṣe, ṣùgbọ́n torí pé gift tán ń gbà yẹn ó ti dùn mọ́ wọn náà, wọn náà ti cash out bóyá bí 1 million lẹ́ẹ̀kan. Ó ti wò pé bóyá bí àwọn tó wà ní so mọ̀ pé wọ́n sọ níjọ́ kan, ó ní wọ́n fi Mohbad gba tap tap tap, wọ́n fi Mohbad gba láyọ̀. Sọ pé orí ẹ̀ burú gan, ìwọ náà ti fi dàgbà. Àǹtí Wùmí, ó ní wọ́n fi Mohbad gba láyọ̀, wọ́n fi Mohbad gba gewédú. Ṣebí wọn náà sì ti ń cash out tiẹ̀ báyìí? Congratulations, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ẹ̀ẹ́n, so ìwọ náà lè wá gba gewédú, ìwọ náà lè wá gba, ìwọ náà máa ti fi Mohbad gba láyọ̀, tó rẹ́ni tó fi gba láyọ̀ lẹ́nu ìsìn Mohbad o. Kì í ṣe ìyá ẹ̀, kì í ṣe bàbá ẹ̀, kì í ṣe sí ọwọ́ ẹ̀, kì í ṣe pé òpolówó ọjà ẹ̀ náà fún ẹ láyọ̀ o. Ọ̀rọ̀ ló wá sọ ń ta o, ó dẹ̀ ti gba láyọ̀. Congratulations, mo pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́. Ó káàbọ̀ sínú agbo àwa tap tap tap. Ó káàbọ̀ sínú agbo ìgbàlà. Double tap your screen, life and like and show and share. Ẹ ó káàbọ̀ sínú agbo àwọn ẹbóláyọ̀, ẹbóláyọ̀, ẹbóláyọ̀. Two star, two star, two rose, two rose, two rose. Ó yá, five rose, 50 rose, 50 rose. Money gun kan, money gun méjì. Ó yá, ó yá, yá, 50 zero 50. Congratulations, pàtẹ́wọ́ fún ẹ. Ó káàbọ̀ sínú agbo ìgbàlà wa. Ó káàbọ̀ sínú àgbàlá àyọnu. Mo wá rí Wùmí pé Wùmí gò lè ṣe lójúmọ́ kan kó mọ̀ wá jáde ṣe sóòmù jẹ́ rẹ́rìn o. Wùmí gò lè ṣe kó má jáde kó má ṣe ṣó wọn bí kú lójúmọ́, torówó tó ń pa yẹn ó ti dùn má wèé, owó yẹn ti dùn mọ́ òun náà, ti sí ṣó, ó ti sí live. Jòsí ti jẹ́ tiẹ̀. Gbogbo owó tí Wùmí pa, èyí tán fún wọn ti fi ṣe bribe tán, wọ́n ti fowó ya fíìmù, àbí ṣé ẹ ti lọ ṣe fíìmù? Ẹ ti fowó ṣe fàájì tán, ẹ ti fi ṣerun, ẹ ti fi bribe wọn. Gbogbo àwọn tẹ́ fi ń bribe, bẹ́ẹ̀ ṣe ń ra wáìnì lẹ́ ń ra gbá. Owó tẹ́ tún fi ń ra wáìnì gò tún sínú ẹ o, ẹ tún donate yẹn lọ́tọ̀ ni o. Àlówó tán dá fún ẹ gangan bó ló wà. Ó ga o. Ọlọ́ọ̀bá yín ṣe, ọlọ́ọ̀bá yín ṣe. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́ọ̀bá yín ṣe, ọlọ́ọ̀bá yín ṣe. Now ẹ wá ládùúrà ló pa Mohbad. Bí ìyá Mohbad bá ya olórí burúkú tó ya fọ́fùgbẹ́mu ẹ̀dá àpọ̀dà ló máa accept pé àdúrà ló pa Mohbad. Ǹjẹ́ Wùmí tiẹ̀ accept rárá gan pé òun àti Mohbad jà? Wùmí never accept. Ìyá Mohbad, ǹjẹ́ Wùmí tiẹ̀ sọ pé wọ́n náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní tí wọ́n bá ní Wùmí ló gún Mohbad pa, ó ní rárá, kán mọ́ parọ́ mọ́ ọmọ ọlọ́mọ bọ̀. Tí wọ́n bá sọ wípé Wùmí ló lù ú pa, ọlọ́ọ̀gbà ó gbọ́, torí wọ́n gán mọ̀ pé Wùmí ló lu Mohbad pa. No be me talk am, na you talk am na. I have the voice note níbi tó ti sọ wípé tán bá sọ pé Wùmí ló gún Mohbad, olóògbà wọn ò gúnra wọn, ṣùgbọ́n tó bá lóun ló lù ú pa, olóògbà. Ìyẹn mi pé Wùmí ló lu ọmọ ẹ̀ pa. Ó sọ pé ó gbà. Ó ní ọmọ yẹn tí wà àti Jòsí bá fọwọ́sowọ́pọ̀ lẹ́nìí, ẹ máa jọ mú ọmọ yẹn ni. Lọ́mọ yẹn, ọmọ tó yẹ pé ẹ̀san ló gbé dání yẹn, ṣé àdúrà ló pa Mohbad níyà Mohbad á máa sọ̀rọ̀ yẹn? Ó máa tó wà wọ̀rà. Sọ tí wọ́n bá mú ọ̀rọ̀ yẹn tán, bá yí ládùúrà lórí, tí àdúrà bá lọ gọ̀, tí wọ́n fi oògùn bá yín sọ̀rọ̀ tó wá lọ gọ̀, ibi tí ìyá Mohbad ń gbé, wọ́n ti rà á pamọ́ bẹ́ẹ̀. Sọ́rí ibi tó ń gbé yẹn, mọ́ gbàgbé pé tí ọmọ yẹn náà bá lọ, bóyá ìwọ náà ń kulẹ̀ pọ́n sí, ìwọ náà ló ń gba pọ́nrán wọn. Sugar mummy ló ti di sugar mummy. Tó bá ti bà wọ́n lẹ̀wọ́ ni ìwọ náà ń dà sí tùkùtùkù, torí ó máa yí sì wò ní fẹ́ bímọ. So ó máa yí sí tádúrà bá ti jáde, wọ́n máa kò lábọ́ ẹ̀ tiẹ̀, wọ́n máa kó fún wọn kòṣàkòṣà. Ìyá Mohbad, tó o bá jẹ́ kí wọ́n pa irọ́ yẹn mú ẹ, ọmọ yẹn tí wọ́n bá ládùúrà ló pa Mohbad, Mo dẹ̀ ń sọ fẹ́yìn tẹ̀ wà ní justice tẹ́ ẹ̀ sọ pàdúrà lọ́wọ́ nukú Mohbad. Àdúrà ò lọ́wọ́ ń bẹ̀ lóòótọ́, gangi mú bí olórí burúkú síbẹ̀. Àdúrà was there nígbà tíjà yẹn lágbára. Àdúrà wà ń bẹ̀ lóòótọ́ àti lódodo. Gbogbo ọ̀nà ń pé nínú ilé ojú wọn. Kódà Dẹ̀rọ́sà wà ń bẹ̀, ojú pé síbẹ̀. Nígbà tí Dẹ̀rọ́sà ò la ìjà mọ́, tó wá jádúrà lẹ ló lọ làjà. Ẹ wá ládùúrà ló pa Mohbad. Ṣé rí yín burú a? Anyway, àtàdúrà ló pa Mohbad, ẹ kó gbogbo wọn, ẹ jẹ́ kán máa lọ sọ̀rọ̀. Ẹgbẹ́ Wùmí, ẹ gbàdúrà, ẹ kó àti ìyá Mohbad àti bàbá wọn, ẹ lọ kó wọn sínú garawa. Ẹ petition gbogbo wọn. Ẹ mọ̀ sọ pé yọ̀ọ̀mọ̀, ẹ petition bàbá Mohbad ní petition pé ó stress wa. Ẹ máa petition bàbá Mohbad níbi pé ó stress brain wa, ó stress energy wa, ó waste owó wa, torí pé ó mọ̀ pé àlè ló pa Mohbad. Kò dẹ̀ sọ àlè fún wa láti bí going to 3 years. Ó dẹ̀ mọ àlè tó pa ọmọ, ó dẹ̀ ń gbowó lọ́wọ́ wa. A fẹ́ gba owó wa padà. We need refundable of 24 million àti gbogbo owó tó wọnú Access Bank, gbowó tó wọnú Wema Bank yẹ, tó wọnú Stanbic account yẹ, tó wọ nínú UBA rẹ, tó wọ nínú àwọn àkáǹtì yẹn pọ̀, FCMB rẹ. Joseph Aloba, you need to return the monies back to them. A fẹ́ gba owó wa padà torí àwa la ní, torí àmọ́ bó o ṣe dọ̀tí bí tó dọ̀tí ńgbà náà, ó dọ̀tí, ó dàbí àwọn mẹkáníìkì. Ọpẹ́lọpẹ́ welder tó gbé ẹ lọ sí kọ orin, welder tó gbé ẹ lọ kọ orin, ó tún wò pé kò ń bọ́ suit sí ẹ lọ́rùn. Ìgbà yẹn lọ sí suit máa dúró lọ́rùn rẹ̀. Àtìyàwó òlì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tán bá wa lọ tún ọpọlọ rẹ ṣe, tán bá ọ dá irun tí wọn náà wáyà jàrí pé ah, irun náà dá èyí, ọmọ yẹn ti dáa dé, ọwọ́ ja wèrè mọ́ mi lọ́wọ́. Láti ìgbà náà wà gbádùn mọ́jọ́ sí àjọ náà báyìí ló ti ya yàkuyà mọ́ mi lọ́wọ́. Ẹnu mi ò ká ọmọ, ẹnu mi ò ká ọmọ. O ti wá yẹ yàkuyà, ó wá lọ. Wùmí tó bú ẹ, tó fẹ́ bú ẹ pa, ó jáde kó o ṣe ṣòfún àwa ẹni. Ìwọ tó dẹ̀ mọ̀ pé wọ́n arrest wa anyhow ni, ó ò dẹ̀ bọ́ta, ó ò dẹ̀ jáde kó o fún Wùmí yẹn lésì pẹ̀lú gbogbo ohun tó sọ, tó níṣe ló máa dọ̀bálẹ̀, ló máa lọ bẹ Liam. Jòsí Àlọ́ba tó sọmọ nù bí òkú, Jòsí Àlọ́ba tó fòkú ọmọ pawó, aláìmoore. Ta ni bàbá ẹlẹ́pọ̀n tó sọmọ nù bí òkú? Jòsí Àlọ́ba tó fòkú ọmọ pawó, aláìmoore. Jòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tíyà Mohbad bá accept ọ̀rọ̀ yẹn, tí gbogbo ẹbí Mohbad bá dúró, àti ẹbí ìyá àti àbúrò ìyá Mohbad àti family bàbá Mohbad, tẹ́ ẹ bá gbà pé Mohbad, àdúrà ló pa Mohbad, ègún burúkú ìpànìyàn yẹn ò ní kúrò nínú ilé yìí. Tẹ́ ẹ bá lọ gbà, ẹni tẹ́ jọ jà gan ò sọ pé àwọn jọ jà mọ́, kó tiẹ̀ lóun kọ́ ló ń pa. Kódà kò tiẹ̀ sọ pé àwọn jọ ní ìjà burúkú nulẹ̀, kò láwọn jà. Yes. How are you? Oh, okay. I'm fine. Thank you. You said? Of course. Okay, where? No problem. Okay. So, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Jòsí Àlọ́ba tó sọmọ nù bí oko. Ta ni bàbá ẹlẹ́pọn tó sọmọ nù bí oko? Jòsí Àlọ́ba tó fòkú ọmọ gbowó, aláìmoore. Bàbá Mohbad, pẹ̀lẹ́. Mo ti sọ tí ń sọ tán.
Mo kàn wá bá yànnà náà ẹ̀ ní àdúrà kan ló pa Mohbad. Wùmí ni kó bọ́ta kó sọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad. Kí Wùmí bọ́ta kó sọ ohun tó fàjà wọn tán fi ń lura wọn bí ẹni máa kú. Ẹ̀gbọ́n rẹ̀ náà kú ti sọ, ó ní wọ́n jàjàjà lókè. Ó nígbà tí wọ́n jàjàjà, wọ́n jà dẹ́nu step ní railings fi kán, ní railings fi kán. Ìjà tẹ́ ẹ̀jà, ó ní kẹ́ ẹ̀jà bí ẹni máa kú níjọ́ náà kẹ́ tó wá pe nọ́ọ̀sì. Ìyẹn Kẹ̀rímọ́ ló sọ bẹ́ẹ̀. Òun náà tó sọ, ó lé ẹ̀jà jàjà, ó ní railings kan tó ya ọmọ òun lọ́wọ́, ó ní jàtẹ̀jà ló kán railings inú ilé. So ẹ yọ àdúrà pàdúrà kan ló pa Mohbad, ṣùgbọ́n ẹ bá mi petition gbogbo wọn, àti bàbá o, àti ìyá o, ẹ̀tẹ̀gbọ́n o, àtàbúrò o, ẹ̀kọ́ ìmùsàdé tó ní òun morúkọ ọmọ tó wà nínú passport, ẹ kó gbogbo wọn kán lọ máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́lọ́pàá kó everybody. Tẹ́ bá fẹ́ ṣe case bí mo ṣe ń sọ fún yín, tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ ṣe case yẹn dáadáa, ẹ petition for Sadé gangan tó lòun morúkọ bàbá ọmọ tó wà nínú passport, ẹni tó ọmọ orúkọ ẹni tó wà nínú passport tí ò dẹ̀ gbé jáde fún wa, ẹ gbé, ẹ kó wọn. Tó ń sọ wípé Wùmí, Wùmí, ìwọ náà raṣọ ẹ̀jẹ̀, àbó raṣọ ẹ̀jẹ̀ Sadé, àní ẹ kó gbogbo wọn. Jòsí tó raṣọ ẹ̀jẹ̀ tó dẹ̀ dákẹ́, ẹ mú un. Blessing tó ju sọ sínú pósí tó sọ bẹ́ẹ̀ kán tó gbé pósí sílẹ̀, ẹ gbé e. Àdúrà tẹ́ ló sojú ẹ̀ kòró ẹ̀wọ̀n oṣù 6 ni tí ò dẹ̀ lè sọ orúkú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ gbé gbogbo wọn, ẹ jẹ́ kán lọ collect. Ìyábọ̀ tó dẹ̀ sọ̀rọ̀ náà wípé Mohbad kú sínú ilé, pé Mohbad died inside the house. So tí Wùmí dẹ̀ ń parọ́ wípé hospital ni Mohbad kú sí, hospital dẹ̀ ní dead ni wọ́n gbé, dead on arrival ni wọ́n gbé Mohbad dé hospital méjèèjì. Dead on arrival ní BID ní, thank you, BID ni wọ́n gbé Mohbad dé. Kò séyìí tí wọ́n gbé débẹ̀ láàyè. Ìyábọ̀ nínú ilé ló kú sí, torí tẹ́ bá tiẹ̀ ní kámẹ́rà wà nínú compound, yes, àwọn gbà bọ̀. Báwo ni kámẹ́rà tó fẹ́ yí 360 degree tó fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé? Because Mohbad died inside the house, inside the house. Bóyá kí Ìyábọ̀ dẹ̀ jẹ́ ká mọ̀, bóyá kẹ́ ẹ bá wa invite tiẹ̀ náà wá ibi tí kámẹ́rà tó wà níta yẹn, a fẹ́ rí, torí Ìyábọ̀ wọn godmother rẹ̀ testify sí pé kámẹ́rà wà nínú compound. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ mọ̀gbà tí wọ́n gbé Mohbad jáde. Ṣé dìgbàdìgbà ni ló kú àbí wọ́n tẹ̀ ẹ́ náà gbé jáde? A fẹ́ mọ àwọn tó wọlé, àlè tó wọlé lálẹ́ tó wá pa Mohbad àti lọ́sàn-án. A fẹ́ mọ time tí nọ́ọ̀sì dé lẹ́nu géètì, tó ó ní kámẹ́rà wà ní compound, kò kàn sí nínú yàrá ni. Kámẹ́rà ò sí nínú ilé, bọ̀ kámẹ́rà wà níta. Kámẹ́rà àtìta yẹn gan ó ti tó, kódà ó ti fún wa ní ìdájọ́. Kámẹ́rà àtìta tí Ìyábọ̀ sọ, ó ti fún wa ní ìdájọ́, torí òun ló sọ statement pé kámẹ́rà wà nínú compound, bọ̀ kò sí kámẹ́rà nínú ilé. Nígbà tí kámẹ́rà nínú ilé sì wà, a fẹ́ mọ time tí gbogbo wọn dé, a fẹ́ mọ time tí wọ́n ń pèèyàn, a fẹ́ mọ time tí Mohbad jáde lọ láàárọ̀, a fẹ́ mọ bọ́n ṣe jáde dé nígbà tó ń bọ̀ láti ṣò, a fẹ́ wò bóyá tìpátìkùkù náà fi wọlé. Dírẹ́fà tó lóun sùn síta, a fẹ́ mọ̀. Àwọn tó láwọn jáde lọ lóru, a fẹ́ mọ̀ ìgbà tán jáde, a fẹ́ mọ ìgbà tí wọ́n wọlé, a fẹ́ mọ iye èèyàn tó jáde lóru, a fẹ́ mọ iye èèyàn tó wọlé. Wùmí tó ló jáde láago 11 báago 9 àárọ̀ lọ bá dírẹ́fà, a fẹ́ mọ̀ ìgbà tó jáde. We want to know. Ẹ fún ẹ release camera àtìta fún wa. Since tí queen mother yín ní there was a camera inside the compound, but it's not inside the room and not inside the house. Since that there was a camera inside the compound, please release the camera for us. We want to check it. We need to know what is going on. We want to know the time that Mohbad went to the show and when he came back. The time that three people, abi two people went out in the midnight and when they came back, we need to know. So please give us the camera. The time tí nọ́ọ̀sì dé, a fẹ́ mọ̀. Ṣebí inú compound ni wọ́n gbà jáde, gate ni wọ́n gbà wọlé. We want to know. We don't need the one inside. Just give us the one outside. Ìgbà tí nọ́ọ̀sì dé, ìgbà tí Spending jáde, ìgbà tí Derosa jáde lóru, a fẹ́ mọ̀. Ìgbà tí driver Prime Boy àbí ẹni tó wá bá gbẹrù gan, a fẹ́ mọ̀. Ìgbà tí ìyá Mohbad dénú ilé, we want to know. Àti ẹ̀fẹ́ wo bóyá àdúrà dára pàtà. Mohbad is dead. A fẹ́ wò gbà tẹ́ ẹ gbé jáde lọ, a fẹ́ wò gbà tẹ́ ẹ gbé jẹ́. Ẹ release kámẹ́rà àtìta. So petition tẹ máa kọnu o, ẹ mọ́tò fọpọlọ dídàrú kọ́ o.
Tẹ́ bá gbé case lọ sí Àbújá o, ń tẹ́ máa investigate ní o. Kán investigate, ẹ nídìí kámẹ́rà ta. Ẹ fún wọn ní fídíò bíi tí Queen Mother wọn ti ní kámẹ́rà ń bẹ́ ń ta o. Àfẹ́mọ̀gbà tí nọ́ọ̀sì dé, àfẹ́mọ̀gbà tán gbé Mohbad jáde, àfẹ́mọ̀gbà tán gbé wọlé, àfẹ́mọ̀gbà tí wọ́n lọ sí show gangan ní ọjọ́ Sunday láàárọ̀ bọ́n ṣe fìdìrún lọ. Àfẹ́ wò bóyá dùnú àti ìbànújẹ́ náà fi dé. Àfẹ́mọ̀ ìgbà tán jáde lóru tán lọ ra nǹkan. Àfẹ́mọ̀gbà, àfẹ́mọ̀ iye èèyàn tó jáde, àfẹ́mọ̀ iye èèyàn tó, bóyá èèyàn mẹ́ta ló jáde tíyàn márùn-ún wọlé, àfẹ́mọ̀ bóyá tó làwọn tó jáde lọ, táwọn èèyàn wá lọ represent àwọn tó ń bọ̀, tó wá jẹ́ pẹ́ lómi ló wọlé tán, rò pé àwọn èèyàn náà tán sì tán pààrọ̀ aṣọ. Àfẹ́mọ̀ wọn, àfẹ́mọ̀ àwọn tó wọlé padà. Tẹ́ bá ti fún wa ní CCTV camera ta, ó ti parí nù. Kọ́nà kó gbàdúrà wa, à ní sunkún lórí ọmọ. Ikú ò ní pa wá tọmọtọmọ o, ọ̀fà ayé ò ní bá wa o, àní sọ́ọ̀fù ọmọ o. Ẹrù tí abiyamọ ò kì í túwò wọn ní gbé kémi àti yín mọ́lé o. Ayé ò ní jókòó bànújẹ́ lémi àti yín lórí o. Pèrègèdè ayé ò ní lù fẹ́mi àti yín jó o. Ìjàmbá òjijì ò ní ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ. Ayé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ o. Gbogbo ọjọ́ kọjọ́ tó bá tọ́ta ti yà sọ́tọ̀ láti pa èmi àti yín lẹ́kún, ọjọ́ náà ò ní wáyé o. Gbogbo ọjọ́ tí ọ̀tá ti yà sọ́tọ̀ láti fi yín rẹ́rìn ẹlẹ́yà, ẹlẹ́dàá àwọn ọmọ yín ò ní gbàbọ̀dì ẹ̀sìn o. Ẹlẹ́dàá tèmi náà ò ní gbàbọ̀dì ẹ̀sìn o. Wùmí ni kó bọ́ọ̀tà àti Queen Mother rẹ̀ kán fún wa ní kámẹ́rà tó wà nínú compound ká lè mọ gbogbo ohun tó ń lọ. Wàhálà eléyìí ò lè rárá. Eléyìí tó ní ẹ mọ́ play rẹ̀ mọ́ o, tó wọ́n lè lọ fẹ́fọ̀ ọkọ mi lọ́la o, á fẹ́fọ̀ Mohbad. A ní di kámẹ́rà nù compound. Tó bá dẹ̀ wù ní ẹ lọ dẹ páńpẹ́lẹ̀ fún tẹ́níkẹ́ lọ petition mi, bóyá ti bá ti ìjọkíjọ tí bá ti wò, bóyá mo tún wù mí láti ti lọ wá Nàìjíríà, mo tún wù mí láti ti lọ Nàìjíríà, kẹ́ ẹ lọ dẹ páńpẹ́ mú mi, kẹ́ ẹ mú mi, tàbí kẹ́ ẹ lọ bribe àwọn olórí burúkú tẹ́bi ń pa tí ìyà ń jẹ yẹn, kẹ́ ẹ ní kán set mi up. Àwọn tí ìyà ń jẹ tẹ́bi ń pa, àwọn tí òrò ń jẹ jẹ, ẹ lọ fún wọn lówó kan wá gbé mi. Ẹ fún mi publicity ni. Mo ṣẹ̀ṣẹ̀ gba certificate pé mo ṣẹ́ mi ó dé mi ládé, torí tó o bá ń sọ̀rọ̀ tó o bá tí ì ní certificate pé wọ́n mú ọ, wọ́n kàn ti lù mí lálùṣe léṣe ní gbogbo ara mi lóde gbò. Ṣùgbọ́n certificate ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa dèrò ọgbà ẹ̀wọ̀n, mi ní dèrò ọgbà ẹ̀wọ̀n. Bàbá lọ́bẹ̀ náà á padà dé ni. Wọ́n lè pa wá, they cannot kill me. Kéèyàn wá máa sọ fún mi pé àdúrà ló ti Mohbad, Mohbad ti weak, Mohbad ti rù, ṣe mọ̀ pé ó ṣe kinní kan, ó ti wì, Mohbad ló kinní kan ló pa Mohbad. Ẹ rẹ̀ pò ṣínwín ni ẹ̀yin kan náà dẹ̀ gba ẹ̀dẹ̀ gbarọ́ yẹn gbọ́, ẹ̀dẹ̀ bá wọn circulate. Ọ̀dẹ̀lẹ́jọ́. Ẹ wo, èmi lọ lé èyí tí mo sọ tó mo kàn ní wá bá yín ganu sí látàárọ̀ ni tí mo ti lọ léèwé. Ó ṣe exam, a ṣe exam, exam wa ti bẹ̀rẹ̀, a máa parí ní ọjọ́ Sunday. Ọjọ́ Saturday ní ìsìn mo tún lọ school, mo lẹ́ exam Saturday. Fóònù mi tó bàjẹ́ yẹn ni kò ṣe dáadáa. Fóònù mi tí screen rẹ̀ fọ́ dànù, screen rẹ̀ dá. Mo dẹ̀ ti ṣe, mo fi screen míì sí, but screen yẹn kì í ṣe original. Ó sì ń ṣe, mi lè fi password sí mọ́. Ọlọ́run pèsè, tọ́lọ́run bá ti pèsè owó fún mi, mo fẹ́ ra kíní ló wù mí rà ń sìn, iPhone 17 yẹn, 17 àbí kí náà porúkọ rẹ̀. Mo tiẹ̀ lè manage XR, eléyìí converted yẹn àbí kí lẹ́ ń pè XR yẹn, mo sì lè manage ẹ̀. Ọlọ́run bá ti pèsè fún mi, tọ́lọ́run bá ti ràn mí lọ́wọ́, mo fẹ́ lọ ra fúnra mi ni. Mo fẹ́ lọ ríra kí n mójú lọ, kí n mójú lọ bẹ̀. Ọlọ́run ràn mí lọ́wọ́, mo fẹ́ ra XR. Orí fóònù yìí, ah, ìgbà míì báyìí ó máa kọ̀kọ̀ kọ̀kọ̀ ni tó tẹ́ẹ̀rí tẹ̀ nǹkan kan wá dẹ̀ máa tẹ̀tẹ̀ kùtẹ̀. Screen yẹn ni screen tán bá mi fi sí yẹn, kì í ṣe wọ́n ní kinní ni rọ̀kúmù àbí tiẹ̀ ló pè, copy ni. Ó ní copy. Ẹ̀pọ́n kálukú wọn náà máa ń copy nílùú wọn. Copy ni. Ẹ gbàdúrà fún mi kọ́lọ́n kó ràn mí lọ́wọ́. Ẹ gbàdúrà fún mi kóṣù tó parí, kọ́lọ́n kó pèsè owó fún mi. Mo fẹ́ ra XR. XR ń tiẹ̀ ò wọ́n. iPhone gangan ló, iPhone 17 gangan ló wọ́n. XR yẹn ò wọ́n. Mo sì lè manage XR àbí ọ̀nà àbí fóònù mi tó bá gbádùn. I need any phone. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀, ọ̀run ire ti fẹ́ sí, omijé ò ní jẹ́ orí Nítorí ògo ni o, nítorí ògo ni ohun tójú ológo máa ń rí o. Nítorí ògo ni àìmọye ogun tá a máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àìmọye ìjì tẹ́ máa jà ká tó mọ̀ ẹ́ lálágbára. Àìmọye iná tó máa là kọjá kí wúrà ẹni lè, kí wúrà ayé ẹni lè tàn yìnrìnyìnrìn. Àìmọye àbùkù tá a máa ń kàn. Kápọ́nlé tó dé bọ́mọ ológo, àdàbí tọ́lọ́run ò sí lórí ìtẹ́ mọ́. Àwa jọ bíi pé májẹ̀mú ò sí fónígbàgbọ́ mọ́. Nígbà tó bá ń lé, tó bá dàbí pé ó sì retí mọ́, ògo ló fẹ́ dé yẹn. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá. Èèyàn kan ló fẹ́lẹ̀ ní 50 million yìí o. 50 million ọ̀nà fún Carter Efe lé ní Elédùmarè. Owó ìjà tó lọ jà, 50 M. Owó ìpọ̀ o, 50 M. Ah. Chaos in the ring. Ah. Owó ní 50 million. Kí ló dé? Ìyìn gbọ́ rí láyé mi. Ah. Kéèyàn kan bù mí 50 million. Ọ̀tá mi àfẹ́ ya wèrè báyìí ni. Wàláì. 50 million. Ah. Wàláì. Ọ̀tá mi àfẹ́ lè ya wèrè. Wo tí Jésù ò fi dé ìmọ̀ bọ ènìyàn ni. Yìí 50 million ni mo gbọ́ tó fi dé. Kọ́ 10 million gan. Wọ́n tún sọ pé 50 million, 10 million. 10 million gan. Ah! Owó rẹ̀ Olúwa. 50 million tán yányán. Náà fẹ́ nìkan yìí o. Ọlọ́run ṣàánú àwa náà. Àkúmọ̀ bóyá owó ẹ̀mí yín náà san fún yín ní 50 million. Kí ló dé? Bìkan dẹ̀ lẹ, gbogbo bìkan làwọn owó ìwà. Àwọn kan dẹ̀ lówó yìí. Ẹ́ àwọn àkàndẹ̀ ń sọ́fà la fẹ́ ra SR tá a rówó ra yìí. Náà ń fún ẹnìkan ní 50 million yìí. Ah! Lẹ́nìkan ń gba 50 million lọ́fẹ̀ẹ́ lófò yìí. 50 million náà fẹ́ nìkan yìí. Èmi ni mo ní DSR nísìn. Fóònù tí ò wọ ₦500,000 ní ilé rà bí èlò ní SR yìí mọ́yé tó ń tà. Ṣé 550 ní àbí kíní kan, I don't even know. Làwa ń complain lẹ́ wá ń fún yàn kan ní 550 million. Ẹ kẹ́tẹ̀ bá mú five orí ẹ̀ kẹ́yìn kó 45 ẹ̀ lè ṣe yẹn. Ó ga owó ìpọ́ o, kéèyàn kan máa fetí gbọ́ owó, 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 owó. Kéèyàn máa fetí gbọ́rọ̀ owó. 50 million wọ́n fún ọ̀nà post yẹn, wọ́n fún Carter Efe 50 million. Ṣé kò yẹ ká fèmí ní 5 million orí ẹ̀ kó nǹkó yòókù? Portable náà ti gba 50 million tẹ́lẹ̀. Ó lóun ti kọ́kọ́ gba 40 million kó tó di pé mo máa bẹ̀rẹ̀ ṣó, mo máa lọ jà. In case wọ́n lè padà pa wọ́n. So that àwọn ọmọ rẹ̀ á lè rí ibi jogún, ọmọ kọ́ ọmọ lọ́mọ, ó gbọ́n. Ọmọ ọgbọ́n ni. Ó yà kọ́kọ́, ó kọ́kọ́ gba wàsó sọ́wọ́ ná. Ó kọ́kọ́ gba 40K sọ́wọ́, ó tún gba mọ́tò. Ó ṣẹ̀ṣẹ̀ wá sọ, ó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sínú ìjà in case dẹ bá lù pamọ́ bẹ́ẹ̀. Ó ga o. Èmi ní ìsìn mo fẹ́ ra fóònù SR mi rí. Èèyàn kan náà wá ń gbé, ẹ̀yin kan ní 50 million lọ. Ẹ̀yin kan ní 50 million lọ́wọ́ nínú Nàìjíríà. Nínú Nàìjíríà yẹn tẹ́bi dẹ̀ ń pa àwa mẹ̀kúnnù tí yà ń jà wá kan. Ẹ̀yin kan ní 50 million tẹ́ ń búyàn. Tẹ́ ń búyàn lọ́fẹ̀ẹ́ ló fò. Ẹ́ Ọlọ́run gbàdúrà wa. Sí wàhálà. Mo ń lọlé, inú ń bí mi, mo ń lọlé torí orí mi ò rí 50 million. Mi ò rí rí. Ẹ̀yin tèmi, ẹ já máa relé. Àti lo 2 hours náà ti tó bá. Thank you so much. See you tomorrow. Ó yẹ kí n sùn nítorí tí n bá dé láti school bá mo máa ń sùn ní, màá kọ́kọ́ sùn ní. So bí mo wá jẹun tán báyìí kí n sùn, mi ì tí sùn. Mi ì tí sùn. Ó yẹ kí n sùn, mi ì tí sùn. Wọ́n mi lè sùn mọ́ táìmù ti lọ. Kí n tí mi jáde lọ́la, màá sùn papọ̀. Kí n tó jí lọ́la, owó ni kí n jí rí nínú àkáǹtì mi o. Bí 3 million. 3 million ni kí n jí rí o. Tẹ gbọ́, tẹ bá ti fẹ́ jí mi lọ́la, owó ni kẹ́ ẹ fi jí mi o, 3 million ni kẹ́ ẹ send sí mi. Kí n sì ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ ni sọmọ nù. Olóòdùn ẹ̀yin náà nú ẹ send 3 million fún mi kí n fi ṣe àlùwàlá lọ́la. Tí n bá jí rí lọ́la, Mi ò rora mi pin mi ní ò lè ṣẹlẹ̀ o. 3 million, ẹ send ẹ̀ sí mi kílẹ̀ ọ̀la tó mọ́ kí n lọ ríra fóònù, kí n sì fi yòókù sí nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ lè fún mi 3 million, ẹ fẹ́ nìkan 50 million. So owó yẹn ń bẹ nú àpò àwọn kan. Àwọn kan ní ẹni tó lè yọ 50 million nínú àká rẹ̀, ẹni yẹn ti ní, ó ti ní, ó ti tó tán nú ayé o. Kéèyàn tó lè fún yàn 50 million, ó ti tó tán. A jẹ́ pé owó tó ń bẹ nílẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ó pọ̀. Tẹ́ bá ń gbọ́ ó pọ̀ fún wàrísì, kẹ́ wá máa wò mí níran, nǹkan fowó ẹ̀jẹ̀. Omi là á mú bí pa mu tí. Tílẹ̀ bá ti mọ́, tí n bá ti rí kọ̀. Ọ̀la ọjọ́ Jímọ̀ tí n bá rí alert, ẹ dákun torí Ọlọ́run wo ni o, 3 million ní kí n rí o. 3 million. Ẹ tí ẹ fi dán mi wò. Èèyàn kan sáà náà fi 50 million dánwò, ẹ fi 3 million dé mi náà wò. Ẹ fi 3 million dán mi wò, báyìí ṣe 2 million náà rẹ̀ ni. Ẹ sá fi dán, ẹ fowó dán mi wò. Ẹ ní pasán ayé. Ẹ jẹ́ kẹ́nu tèmi náà, ẹ jẹ́ kí tèmi tó gbẹ. Ètè mi gbẹ. Ẹ wo ètè mi bó ṣe gbẹ. Ètè mi gbẹ. Wùmí má try rẹ o. Ó bá jẹ́ wọ̀ lọ rán àwọn èèyàn síta kán máa sọ pé àdúrà ló pa Mohbad. Àdúrà ló tún push Mohbad. Má tẹ́ o. Má tẹ́ o. Ah, ó gbàgbé pé àwọn tó mọ ohun tó ń lọ pọ̀ o. Wọ́n bá lọ kó bọ́ ọmọ yẹn. Gbogbo yín ò jọ pé wọ́n gan mọ̀ pé àdúrà ló pa gan, ò tún sọ̀rọ̀ gan, wọ́n gan ó jìyà. Ó sojú mi kò rú ẹ̀wọ̀n oṣù 6 ní, ó lè bọ́ ńbẹ̀. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀, ọ̀run ìrètí fẹ́ sí, omijé ò ní jẹ́ orí, àṣẹ nítorí ògo ni, nítorí ògo ni, ohun tójú ológo máa ń rí o. Ẹ bá ń wáṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́ o. Àbí nítorí ògo ni. Àmọye ohun tó máa rí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àmọye àbùkù tó ẹ máa ń kàn kápọ̀nlé tó dé bọ́mọ ológo. Á dàbí tọ́lọ́run ò bá sí lórí ìtẹ́ mọ́. Á wá jọ bíi pé májẹ̀mú ò sí fónígbàgbọ́ mọ́. Nígbà tó bá ń lé tó dàbí wípé kò sí ìrètí mọ́, ògo ló fẹ́ dé yẹn. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀. Ọ̀run ìrètí fẹ́ sí, omijé ò ní jẹ́ orí. Thank you so much, everybody. Ẹ jẹ́ kí n lọ rest díẹ̀. Ṣé gbọ́? Bí ẹ bá ti jí mi lọ́la, gbàgán báyìí, kó tó dago kan ọ̀sán, 3 million kó ti dúnnú àkáǹtì mi o. Ẹ ní pasán, ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ lè san wá o. Ẹ jẹ́ kẹ́nu tèmi ní òró kólákólá, ẹ ṣeun. Ẹ ní dààmú. Ìmọ̀ yìí, ìmọ̀ bọ́ ẹni tí Jésù ó fi dé ni. Ẹ bá sá ti fẹ́ mi ni. Ẹ fẹ́ mi náà 50 million lẹ́nìkan gbà. Ẹ fẹ́ mi náà ní 3 million àbí 2 million. Ìṣòro mi á tán. Ń lọ rí ra fóònù mi. Ẹ bá lẹ́ ń tọrọ bárà kò káyé. Wàsíù Àyìndé tọrọ bárà náà ló fi ń kọrin kiri. Wùmí náà ti ń tọrọ bárà, so ẹ jẹ́ káwa tá ń bá ajá náà kanu sí. Ẹ má jẹ́ kó jẹ́ pé Wùmí nìkan ni ó mọ tọrọ bárà, ni ó mọ gànù sí. Ẹ jẹ́ káwa náà gànù sí. Ẹ̀rí ooru ti fẹ́ máa mú mi, mi tó tutù mú tẹ́lẹ̀. Tí mo wọ long sleeve, ooru ti fẹ́ máa mú mi nínú. Mi ì sùn ló fà á. Ó yẹ kí n sùn. Tí mo ti jí kúrò nílé láti ìdájí, mo tún ti torí ọ̀rọ̀ Mohbad wá gbẹnu ta. Ìyá Mohbad ò ní gbádùn. Ìyá Mohbad ò ní gbádùn, kò ní yẹ. Tí wọ́n bá parọ́ mọ́ ọmọ ẹ lórí burúkú ara ẹ, gbogbo yín mọ ikú tó pọ̀ ọmọ yín, ẹ wá dá, ẹ wá wá kí n bá yín sọ, ẹ mọ̀ wá bá mi sọ. Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ ń gba 50 million, ẹ̀yin lẹ ń gba lé. So ẹ̀yin náà dẹ̀ ń kógun fún. Ẹ̀yin náà ni kẹ́ lọ máa sọ. Fúnra yín, ẹ̀yin tẹ́ jẹ, tẹ́ kọ́lé mẹ́rin sí Èkìtì. Ilé mẹ́rin lẹ ti kọ́, ẹ rà kan, ẹ kọ́ kan. Ẹ tún nílẹ̀ mẹ́rin, ilé méjì lẹ kọ́. Apáàtì tó wà lÉkòó, ẹ ní méjì lÉkìtì. Àwa mọ̀ bóyá ẹ tún ní ilẹ̀, ẹ ra ilẹ̀ bí mẹ́rin. Ó jẹ́ mẹ́fà. So Tó di àfọ̀, ẹ̀yin tẹ́ ẹ ti gba gbogbo ẹ̀tọ́ tó fún mọ́tò, ẹ lọ mọ bára yín yí, ẹ lọ sọ. Èmi tí ń gba ń pa ní kí n mọ bá yín sọ̀rọ̀, kẹ́ ẹ rán mi lẹ́wọ̀n, Ọlọ́run ní fún yín sí, kẹ́ ẹ lọ para yín dànù. Èmi ò sí nílé, mo ti travel. Ó yẹ ń sun oorun yẹn tí bá máa kùn mí. Tí bá dẹ̀ fi lè sùn ní ìsìn báyìí, aago 10, 10:49, 10:49. Tí bá sùn sí kò ní dà. Jẹ́ máa play game. Ṣé wàá pa? Ẹ má gba story pàdúrà ló pa Mohbad o. Ẹ má bá wọn circulate nonsense o. Ẹ jẹ́ kán lọ sue gbogbo wọn. Tán bá torture wọn tán, tirin gbígbóná bọ̀ fúnra wọn, gbogbo wọn á sọ àlè tó pa Mohbad. Wọ́n á sọ nígà. Wọ́n á sọ industrial god tó pa Mohbad. The industrial god tó pa Mohbad tó fẹ́ tó dẹ̀ padà take trophy yóò sọ. Àti Jòsí náà, àlè tó pọmọ, wọn ò sọ. Ìyá tó ní wọn ọ̀gán pa wọ́n lù ú pa ni, yóò sọ. Àbúrò tó ní wọ́n push ẹ̀ ni ló forí gbá táìsì ló kú, yóò sọ tiẹ̀. Ẹ̀gbọ́n tó láwọn ará mọ́ṣúárì lòún fún lówó tán fi lọ́ọ́ ra pósí ọmọ ọdún 6, yóò sọ. Bẹ́ẹ̀ ni, ó dàbọ̀. Bye bye yìí o, ọ̀run òjò dáa fún yín. Ẹ má gbàgbé lọ́la o. Tí n bá ti jí owó ni kí n jírí o. Ẹ̀yin ló dẹ̀ jírí àánú. Tí n bá jí ẹ bàbá Mohbad, orí ẹ̀ fọ́n ká kí ló ń wá lórí péèjì mi? Mo ti block ẹ̀, kí ló ń wá ń bí? Aláìníṣẹ́. Tí n bá ti jí lọ́la, owó ni kí n jí o, kí n sì ṣàdúrà fún wọn.